150491169, +2349150491169. Tó ajá fẹ́, ìlú wo la fẹ́ lọ ná kó tó di pé a wọnú agbami ètò?
Ìlọrin yá.
Ìlọrin Àfọ̀njá.
Bẹ́ẹ̀ni sà.
Ṣébi tí wọ́n ti lẹ́nu wọn dùn jù yọ? Ṣé lóòótọ́ ni pé wọ́n máa ń fi kinní yẹn kún ríkì wọn ni?
Àwọn fi ń kún un.
Pé ẹnu wọn dùn jù yọ.
Ẹnu wọn dùn jù yọ.
Àwọn àsọdùn náà tó wá nìyẹn náà, ẹnu ṣe é dùn jù yọ.
Ẹ mọ̀ pé àwọn náà ni wọ́n kéwú jù. Àwọn ẹni tó bá dẹ̀ ń kéwú náà, ẹ mọ̀ pé gbogbo nǹkan bí pásítọ̀ náà ni.
Ok, a máa fa ya Mọ́nirọ́ yí mi. Ok, òótọ́ ni, Mo ti understand.
Ẹnu wọn dùn jù yọ. Ẹnu tó fi ń kéwú yẹn náà máa fi máa bóbìnrin sọ̀rọ̀ ni wọ́n fi máa bọ́kùnrin sọ̀rọ̀.
Ẹ fi lẹ́nu wọn dùn jù yọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá ti kéwì yẹn tán, a máa wá lọ kí àwọn olólùfẹ́ wa. Ẹ jọ, ẹni tí ò bá tí ì fowókọ ránṣẹ́, tètè bá wa fi ránṣẹ́ o, kí á lè láǹfààní àti kí n káàbọ̀ tó ọyẹ já lọ.
Ojúmọ́ rẹ ni o, ojúmọ́ rẹ ni, ilẹ̀ tó mọ́ wà lónìí o, ojúmọ́ rẹ ni, ọ̀nà sí ọ̀nà àlà, ojúmọ́ rẹ ni. Àtúntì dé o, gbogbo ilé àtúntì dé gẹ́gẹ́ bí ìṣà wa. Àti dé sórí ètò yìí, ètò wa, ètò Current Affairs tún ti gorí igbá, ó ti balẹ̀ gùdẹ̀ sẹ́tì gbọ́ yẹn wá kan fi ìdílé kẹmọ́ bá wà lọ. Gbogbo ọlọ́ pátápátá ńlá kí o àwọn olólòdì ẹnì kankan. Akọ́mọdé bẹ́ẹ̀ lákàgbà, akọ́nilé àkàlejò o, akọ́yún inú àṣẹ ẹ̀jẹ̀ ògbẹ́yìn. Gbogbo yín pátápátá ńlá kí a ò lólòdì ẹnì kankan. Gbogbo ọmọ Ìlọrin tí bá wà bẹ̀ nínú ilé, mo ní ẹja mọ̀rẹ́lẹ́ àwọn bàbá tó bí yín ní ọmọ àti yẹyẹ yín. Ìlọrin Àfọ̀njá tí ń jẹ́nu dùjúyọ̀ tí ń jẹ́ mọ́rílé wá. Gèrè Àlímì tèmi ní ìlú tóbi tó ìwọ̀n òlẹ́gùn ẹ̀sìn lẹ́gùn lè bàbá ẹ̀yìn kọ̀ọ̀kan lọ́rọ̀ yìí bẹ̀ o. Ìlọrin Àfọ̀njá, ọmọ òpó kọ̀ọ̀rọ̀ bìtì kọ̀ọ̀rọ̀ bìtì, ọmọ òpó kọ̀ọ̀rọ̀ bìtì kọ̀ọ̀rọ̀ bìtì, ọmọ òpó tí ó gbọ̀rọ̀ bàbá yín ní ẹja kọjú rẹ̀ síná, ọmọ náà tí ò gbọ̀rọ̀ bàbá yín ní ẹja kọjú rẹ̀ sómi, omi tí ó gbọ̀rọ̀ nǹkan bàbá yín ní ẹja fi pọtí lílé mu, ọtí líle tí ọ̀wọ́ gbọ̀rọ̀ ń kọ́ bàbá yín ní ẹja fi fọ́mọ líle mu, ọmọ líle tí ọ̀wọ́ gbọ̀rọ̀ ń kọ́ bàbá yín ní ẹja kọjú rẹ̀ sógun. Ogun ọ̀hún la fọ̀já lọ títí tí ó padà wọlé mọ́ ló fi dé ìlú tí wọ́n ti ń lọrin la fi pè yín nílọrin Àfọ̀njá tí ń jẹ́nu dùjúyọ̀ nínú ilé àwọn bàbá àtọ́bíyìn ní ọmọ ajífì kálámù, ọmọ ajífì kálámù dámọ́lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú lẹ́yìn o, ọmọ ajífì kálámù ń dáwọn lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ. Ọmọ kéwúdọ̀lá, ọmọ akéwúgbẹ̀rú, ọmọ kéwúdọ̀lá, ọmọ kéwúdọ̀rọ̀ ni wọ́n kéríkìlẹ̀ àwọn bàbá tó bí yìí ní ọmọ.
Ẹ bọ́n dá dúró.
Mo pẹ́ bí bákàfọ̀já lọ́wọ́.
Ẹ yá bọ́n dá dúró.
Gbogbo ọmọ ayídòpọ̀ tí bá bẹ̀ níbẹ̀, mo ní ẹ̀ máa ṣàfihàn.
Ẹ̀yin Ìlọrin.
Lóòní mo rí bá.
Ẹ̀yin Ìlọrin, ẹ̀yin àdá.
Lóòní mo rí bá.
Á wàá wo Ìlọrin tó máa sanwó orí kìí wa.
Lóòní mo rí bá lọ́dọ̀ wọn bàbá tó bí yín ní ọmọ.
Wàláì tàláì. Àsìkò ìlà wà mọ̀ bóyá Ìlọrin ló lọ.
Gbogbo ẹ̀yin tá ẹ fọwọ́ ti fẹ́ sọjọ́ ìbí, àbẹ́ ẹ fẹ́ sọ wọn ayọ̀kọ tàbí kejì ní wedding anniversary, ìgbéyàwó gangan ni òkú àgbà, ẹ kàn sí wa nílé iṣẹ́ Ẹ̀kí West Radio, àmọ́ bá yín kéèkìlẹ̀ bàbá àti yèyé tó bí yín ní ọmọ. Ǹjẹ́ bàbá wá bí yín o, bàbá bí yín pẹ́ta ní kéwì àdùn sí yín ní etí mbẹ́mi làdùfẹ́ o, àdùfẹ́ alóyin lòun tí wọ́n wí, aládùúfẹ́ alóyin lòun tí wọ́n sọ ní àpọ́nbẹ́pọ̀lá. Arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin, olórí ọmọ ní QS Radio International Center lèmi kúkú ṣe.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o. Ẹ bá wa lọ tẹ́ wa bọ̀ Quadri
Ẹ̀yin Ìlọrin Àfọ̀njá, over to you, ó ti dọ́wọ́ yín o. Àsìkò tá a máa mọ̀ bóyá Ìlọrin máa appreciate akéwèrè, ṣùgbọ́n eléyìí táwa ń sọ dùn. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe ọjọ́ òbí, ẹ má gbàgbé wípé àsìkò rèé fún yín láti tètè pé àǹtí Àdùfẹ́ kán bá yín kí orí kí ẹni tó fẹ́ ṣọjọ́ òbí. Ẹ lè fi ṣe birthday surprise fún yàn. Ó lè jẹ́ pọ́mọ yín ló fẹ́ ṣe birthday, ó lè jẹ́ ìyàwó, ó lè jọkọ yín, ó lè jẹ́ bàbá tàbí ìyá tàbábúrò tàbẹ́gbọ́n yín, ọ̀bọ́yọ̀ ọ̀rẹ́ yín náà tí ó bá sọ̀rọ̀ ọ̀dàlẹ̀, because ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe tó máa ń tẹ́ wọn lọ́rùn. Ṣùgbọ́n tẹ́ bá ti lẹ́ni tó fẹ́ ṣọjọ́ òbí tẹ́ ẹ̀dẹ̀ fẹ́ kán bá yín kí orí kí ẹ̀ kí inú onítọ̀hún dùn, ẹ kàn sí wa kẹ́ Pé àǹtí Àdùfẹ́, adẹ̀dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti gbé oríkì tìyín fún àǹtí Àdùfẹ́ so far. Àdúpẹ́ lọ́wọ́ yín pé Ẹ̀ẹ́dẹ̀ nípa àǹtí Àdùfẹ́ kì í disappoint.
Àdúpẹ́ o.
So ẹ̀yin tó jẹ́ pé oríkì tìyín náà, ẹ̀yin ọmọ September, àyè ṣì wà, ọjọ́ ṣì wà. Ẹ jẹ́ á mọ̀ ọjọ́ wo ni oríkì yín, ìlú wo lẹ ti wá kankan, kí wọ́n bá yín ṣe kí gbọ́ngbọ́n kan sí. Now, kó tó di pé a máa wá lọ, ẹ jẹ́ ká lọ kí gbogbo àwọn Tó ti wà lórí ìlà láti jẹ́ kán mọ̀ páwa náà àmọ́ rírì wọn.
tó ti wà lórí ìlà.
Now, aki Mrs Suzanne Ogunaike láti California pé wọ́n káàbọ̀ sórí ètò. Adèkí Tómi láti Libya, ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ tààtún ni o, mo kí gbogbo ilé o. Message látọ̀dọ̀ ìyá ọlọ́pẹ́, ìyá ọlọ́pẹ́ láti United Kingdom. A kí yín pé ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ìyá ọlọ́pẹ́ láti United Kingdom, ẹ ṣeun, ẹ kú ètò ìtẹ̀síwájú Alájì àti Àdùfẹ́. Mrs Títílayọ̀ Òtí.
Ẹ ṣeun mà, ẹ káàbọ̀ mà.
Àwọn náà ń kí wa káàbọ̀ láti Àkúrẹ́, Mrs Títí.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Títí Títí lọ́pẹ́, Títílayọ̀, Títílayọ̀ Òtí láti Àkúrẹ́, a kí wọn pé wọ́n káàbọ̀. Now, tàtún ni o, Mr Seun látàgègè, gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ náà tẹ́lẹ̀, pàgègè lọ́gá wa, ibẹ̀ náà dẹ̀ lọ́gá ń gbé. Mrs Kenny Osikoya láti UK, ẹ ṣeun. Grandma Àfin, àkìí káàbọ̀. Ẹ ṣeun, Grandma Àfin.
Ẹ káàbọ̀ mà.
Ẹ káàbọ̀ mà láti Amẹ́ríkà. Adèkí ẹ, good afternoon Alhaji àti Àdùfẹ́ Akéwì, ẹ̀kú ètò.
Ẹ ṣeun mà, ẹ káàbọ̀.
Àǹtí Ìyábọ̀dé láti Manchester.
Ẹ káàbọ̀ mà.
Àwọn ni wọ́n ń kí wa yẹn. Ẹ káàbọ̀ sórí ètò. Àǹtí Òrékè, akínyìn òpè, káàbọ̀ Erelu QH Radio, ẹ ṣeun. Adèkí grandma wa náà, grandma wa lamẹ́ríkà, má jẹ́ kó bàjẹ́ àti agbọ̀rọ̀ nu QH Radio, ẹ ṣeun gan ni mọ́mì, ẹ káàbọ̀ sórí ètò. Akí Mr Yomi Ọláyọríjù láti North Carolina.
Ẹ káàbọ̀ mà.
Adèkí Alájà Bùnmi àti ìyá àwọn boys ìpè.
Ẹ káàbọ̀ mà.
Of alcohol, ó ní alcohol nínú, ó ní nínú bíi like 70%.
Ah, ṣe é gbọ́ kan?
Kò pọ̀.
Bíi 10 or 70% ló ní.
Kò pọ̀, Aláàjì.
Ah, wọ́n ní 10 or 70.
Kò ten percent ló ní, kò ní 70% o.
Ah, 10 yẹn bíi 200% lọ́jọ́ lójú tèmi o.
10% Irọ́ o, 10% ní Baileys ní.
Àfi bíi pé ọtí nìkan náà fi ṣe gbogbo ẹ̀. Mr Rafiu Ismaila, akin káàbọ̀ láti China, ẹ ṣeun. Adẹ̀kí Mr Samuel káàbọ̀ láti Dubai.
Ẹ káàbọ̀ mà.
Mr Samuel káàbọ̀. Alhaji Animashaun àti rí yín bẹ̀rẹ̀, ẹ káàbọ̀ mà. Tààtún ni wà ń bẹ̀ lọ́wọ́ sàlẹ̀ ń bí. Ọmọ jagun náà ti wọlé.
Ẹ káàbọ̀ sà láti Libya.
Ẹ ṣeun gan ni, akínpẹ̀ káàbọ̀. Mr Benjamin gbogbo mi ti wà nìkan ṣoṣo wọ́n ní gbójú wíńdò náà gbága sílẹ̀ ni.
Gbógunmi.
Ẹnjìníà Kúnlé, akínwọn káàbọ̀. Ẹnjìníà Adékúnlé láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò sá. Lẹ́ẹ̀kan sí, akí great grandma pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀ mà.
Adẹ̀kí grandma Busari láti Canada pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káàbọ̀.
Bákan náà, Mrs Fọláṣadé.
Ẹ káàbọ̀ mà.
Ẹ̀yin náà káàbọ̀ sórí ètò yìí. Grandma Fúnmi Dábírí láti UK, ẹ ṣeun.
Ẹ káàbọ̀ mà.
Alhaji, ẹ kú ètò. Yétúndé láti Badagry, àti Yétúndé Akínyìn o láti Badagry, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ọlọ́wọ́ bọ́tì náà ti wọlé, ẹnjìnì Akínọlá.
Ẹ káàbọ̀ sà.
Ẹ ṣeun tó. Àti Àdùfẹ́.
Yes sir.
Ọ̀rọ̀ tí a fẹ́ sọ yìí, wọ́n ní kọ́lọ́ má fi ọ̀rọ̀ lọ́rọ̀ gbàyàn lẹ́nu. Akí àǹtí Adéyínká, akí wọn káàbọ̀.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Àǹtí Àdùfẹ́.
Yes sir.
Ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáwọn.
Bẹ́ẹ̀ni.
Máa yẹn ló tún sọ̀rọ̀ ẹ̀, Ọ̀túnba tí aṣọ lọ́jọ́ sí pé ó sọ pé káwọn èèyàn kí wọ́n má lọ sí protest, tó dẹ̀ tó advice ìjọba pé ká gbé armor tank. Ṣẹ̀dẹ̀ pa armor tank, ojú ogun náà tí wọ́n sábà lò kiri yẹn, ṣùgbọ́n wọ́n ní ká gbé lọ sí ilé ẹjọ́. Anyway, adúpẹ́ lọ́wọ́ ìjọba pé ìjọba ò ṣe bẹ́ẹ̀.
Ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
But the same man yìí náà ló tún wá sọ̀rọ̀ wípé òun fẹ́ gba gbogbo àwọn ọ̀dọ́ Ìkòròdú ní ìmọ̀ràn wípé kán jà fún Mohbad. Ìgbà tó tiẹ̀ ní kán jà fún Mohbad yẹn, èrò ọkàn mi ni pé bóyá ó fẹ́ sọ pé Kán lọ join Yomi Fa.
kọjá fún justice.
Ẹjọ, ẹ̀yin tẹ̀ sẹ́dọ̀ owó Yomi Fabiyi, ẹjọ á láti stop owó yẹn for now. Ọlọ́run ló ní kí n rántí ẹ, àwọn controversy kan fẹ́ wà lórí owó yẹn.
Ẹ̀yin tí ẹ bá ti send ẹ̀ for now, bóyá a ṣì ní nǹkan bíi 700,000, ẹ jẹ́ ká dá dúró for now. Kí ló ṣẹlẹ̀ lórí owó yẹn ni wípé gbogbo àwọn protest tí wọ́n lẹ́gbẹ̀ẹ́ Yomi lọ ṣe bá ṣe announce ẹ̀, làwọn yẹn ti bẹ̀rẹ̀ sí pé wá. Wọ́n láwọn yẹn ló sponsor Mr. Yomi Fabiyi. Kódà wọ́n sọ débi pé Yèyé Kudi ó ní part tí wọ́n sponsor mbẹ̀. Pé then àwọn èèyàn, wọ́n ní gbogbo àwọn protest, any rally tán bá lọ, pé àwọn kan ló ń Sponsor wọn, pé àwọn kan náà náwó ara wọn.
sponsor wọn.
So yìí tí mo ṣe wá ní ká pause díẹ̀ ni wípé tó bá já sí ẹ kára àrídájú, torí ẹ tó pè mí, bossman ló pè mí, gbogbo yẹn máa mọ̀.
Ká fi rí àrídájú dáadáa.
Bossman ní àwọn náà dá nínú owó pẹ̀lú Yèyé Kudi. Wọ́n ní so àwọn kan náà dẹ̀ tó wà, wọ́n láwọn kan bíi mẹ́ta àbí mẹ́rin. In fact, wọ́n ní Yèyé Kudi try gan nínú kinní yẹn, pé so kò ń ṣe pé owó Mr. Yomi Fabiyi náà ná o. Wọ́n ní yàtọ̀ sí pé wọ́n jáde, wọ́n ń ṣe pé àwọn kan ló ń Sponsor wọn.
sponsor wọn.
So a sì máa padà sórí ẹ̀. Ìyẹn tá a bá sì fẹ́ padà ṣe náà pẹ̀lú owó yẹn, a padà sọ, but ẹ jẹ́ ká kọ́kọ́ dá dúró ná. Tá a bá sì nídìí ẹ̀, ká continue.
Á jẹ́ kẹ́ mu.
A máa sọ fún yín later. So the same man yìí ló wá sọ pé òun advice àwọn youth Ìkòròdú ipe kan jà fún Mohbad. Ṣé ìbílẹ̀ pé mo rò pé máa yẹn ti ronú pé wàdà ni? Mo rò pé bóyá ẹ pé bóyá òun náà ti fẹ́ join justice Bí ìyá Mohbad ṣe ti join, torí ìyá Mohbad ti ń join bí mo ṣe ń wò yẹn.
Lọ́dọ̀ tí ó ti fẹ́ join justice, bí ìyá Mohbad ṣe ti join. Mohbad ti join.
Ìgbà tí máa yẹn máa gbọ́rọ̀ tiẹ̀ kalẹ̀, ọ̀nà tóun fi ń béèrè justice tiẹ̀ ni pé ó ní kí gbogbo ọ̀dọ́ Ìkòròdú, anywhere tán bá ti pàdé bàbá Mohbad, ó ní kán máa lù lálùdójú bolẹ̀.
Ah, ah.
Ó sọ débi pé Ó ní kán máa nà, ó ní tán bá ti ń nà káàkiri tí wọ́n ń lẹ òkúta mọ́ pé kó lọ sí Mohbad, kó lọ sí Mohbad, kó lọ sí Mohbad, olórí bàbá Mohbad máa tètè pé.
Láì ṣe bẹ̀m̀bẹ̀.
Ó ní kán máa nà bí wèrè anywhere tán bá ti rí, kí wọ́n máa kán máa fi òkò kán máa fi lé káàkiri, olókùúta àti kùmọ̀, ó nígbọ́n bá nà káàkiri, ẹnìkankan ò ní kọ́ kó tó lọ sí òkú ọmọ ẹ̀.
Dáadáa. kó tó lọ sí
Ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò láti bí káfíń yẹn bẹ̀rẹ̀ níbi ètò àkọ́kọ́ tèmi. Ẹ̀yin èèyàn tá a gbé wá sórí ètò nìyẹn o.
Ẹ ṣeun. Mo ti mọ̀ náà tẹ́lẹ̀ wípé ẹranko ò lè má ṣìṣe ẹranko, bẹ́ẹ̀ lèèyàn náà má ṣìṣe èèyàn. Bá a dẹ̀ ṣe máa ń sọ wípé èèyàn wà nínú ẹranko, bẹ́ẹ̀ lẹ́ranko wà nínú èèyàn.
Mi mọ tí màá yẹn ọ̀nà ló mọ tó ń gbé náà.
A ṣẹ̀ṣẹ̀ máa sọ.
Àti ń sọ tipẹ́ lórí ètò.
Ṣe rí ní orí ọ̀rọ̀ man tí wọ́n ń pè ní Ọ̀túnba yẹn, kí n tó lọ sórí ọ̀rọ̀ wọn, màá kọ́kọ́ lọ sí orí ọ̀rọ̀ Wùnmí tó jẹ́ òun gangan ní olórí àti Ìyábọ̀ Òjó. Màá kọ́kọ́ lọ sọ́dọ̀ tiwọn. Ìdí ibi tí màá dẹ̀ ti lọ sọ́dọ̀ wọn ni wípé, ṣe rí ńgbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ ń ṣẹlẹ̀, tó bá jẹ́ wípé Wùnmí fún ó ṣe ẹ̀tọ́ tó yẹ kó ṣe as partner, tó bá ṣe ẹ̀tọ́ tó yẹ kó ṣe ni, ọ̀rọ̀ yìí ò ní débi tó dé. Torí mo tún tún fídíò ibi tí wọ́n ti fẹ́ ṣí ojú Mohbad nígbà tí Mohbad kú yẹn, tó fẹ́ sin, tó fẹ́ ṣí ojú ẹ̀, tó ti ń pariwo kọ́ má ṣí, kọ́ má ṣí o. Mo tún tún wò lánàá, mo tún wò pé àṣeyàn náà dẹ̀ lélẹ̀. Normal normal, tó kù bá kú, tó kù bá kú, wọ́n máa ní à ẹ ṣí ojú ẹ̀ ò kí gbogbo èèyàn rí o. Òun ní tàwọn Christian tó jẹ́ pé tó bá ń ṣe wake keeping, wọ́n máa ṣí ojú òkú lẹ̀ báyìí, gbogbo àwọn èèyàn máa kọjá ń bẹ̀, wọ́n máa wojú ẹ̀.
Wọ́n á lè nìkan Pé kán ṣe ẹ̀yẹ ìkẹyìn fún.
Bẹ́ẹ̀ ni, kọ́ ṣẹ̀yẹ̀ kẹyìn fún wọn, máa wojú ẹ̀. Ẹni tó máa gbéṣẹ́ pè nínú ọkàn ẹ̀ á gbéṣẹ́ pè, ẹni tó máa ṣàdúrà fún á ṣàdúrà fún, ẹni tó máa sọ fún pé à ìwọ tó ń da lùrú ṣe bó ti kú sí, ó yá tún dìde kó tún wá máa lé wa ká má kàn mí mọ́. Ìyẹn náà sọ tiẹ̀. Ṣùgbọ́n wọ́n fẹ́ ṣí ojú Mohbad, oníkan má ṣí. Mo tún wá tún fídíò yẹn wò, ẹ wo bá ṣe kán ọrùn ọmọ yẹn tó ṣe kán síbẹ̀. Àṣé torí pé ibẹ̀ yẹn ni wọ́n ti ṣe léṣe ni náà ṣe fi ibẹ̀ yẹn cover wípé kọ́ má lè rí. Màá wá lọ sórí ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ wípé ká wo ibi tí ó kán níbi staircase yẹn, pé ká lọ wo ibẹ̀ yẹn, wípé Spending Darosha sọ wípé ibi tí wọ́n ti ń jà, tí wọ́n ti tira wọn, pé wọ́n ti kọ́kọ́ argue, pé ńgbà tó máa bọ́lẹ̀ nu mọ́tò, ibi tó ti ń argue lọ ló sì di pé wọ́n tira wọn níbẹ̀ yẹn fi kán. Ṣùgbọ́n òun ò mọ nǹkan tó padà ṣẹlẹ̀ ńbẹ̀. Kàrímọ́ dẹ̀ sọ, ó ní Ìyábọ̀ Òjó, ó ní Ìyábọ̀ Òjó gangan gangan ní igi lẹ́yìn ọgbà Wùnmí. Ó ní sáré pé ọkàn Wùnmí ò balẹ̀ mọ́ ń sìn, Wùnmí ti sá lọ sọ́dọ̀ ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó. Ó ní Wùnmí ti sá lọ sọ́dọ̀ Ìyábọ̀ Òjó débi wípé Ìyábọ̀ Òjó ti wá di agbẹnusọ fún Wùnmí. Ìyábọ̀ Òjó ó ti wá di agbẹnusọ fún Wùnmí débi pé tó bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Wùnmí, Ìyábọ̀ Òjó ló ń jáde tó ń sọ̀rọ̀.
Òun ló di agbẹnusọ fún un.
Bẹ́ẹ̀ ni, Ìyábọ̀ Òjó ló ń jáde tó ń sọ̀rọ̀ pé bàbá Mohbad béèrè account lọ́wọ́ Wùnmí Wípé account ń gbọ́, account tó ló ṣí lórúkọ ẹ, báwo ló ṣe jẹ́? Wọ́n ní Ìyábọ̀ Òjó ló reply yìí, bàbá ló dá bàbá lóhùn. Kàrímọ́ wá ń jáde láti máa sọ fún wa wípé account yẹn exist o, pé kí bàbá má gọ́ o, pé account yẹn exist, pé account yẹn wà lọ́wọ́ Ìyábọ̀ Òjó, wọ́n jọ ń ràn ní ẹni, pé account yẹn ó exist. Kàrímọ́ tún wá jáde, ó ní wípé òun ready wípé kí bàbá Mohbad pe òun lẹ́jọ́ o. Ó ní kí bàbá Mohbad pe òun lẹ́jọ́ wípé òun lòun fún Mohbad lóògùn tí Mohbad fi kú. Ó ní sí bàbá Mohbad ò bá tún wá ní pé òun lẹ́jọ́, ó ní kí Nigeria government kó pè òun lẹ́jọ́.
Kápò Lẹ́jọ́.
Ó ní tí Nigeria government ò bá tún wá fẹ́ pe òun lẹ́jọ́, ó ní kí coroner inquest kó pè òun lẹ́jọ́. Ó lóun ready. Ó ní bẹ́ẹ̀ yẹn gangan gangan làṣírí ọ̀rọ̀ tí máa wá tú jáde dáadáa, tá máa wá ti rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ìyábọ̀ Òjó wá ti di agbẹnusọ fún Wùmí, débi wípé Ìyábọ̀ Òjó ló ń bá Wùmí reply ọ̀rọ̀ tó bá sọ̀rọ̀. Wùmí ń wa mọ́tò, ó ń flex, ó ń jayé lọ, inú ẹ̀ ń dùn. Ọkọ ẹni tó pè ní partner ẹ̀ dẹ̀ ṣì wà nínú fridge tó ló bímọ fún.
Ó dẹ̀ ń sùn.
Ó dẹ̀ ń sùn, ó dẹ̀ ń jí, ó dẹ̀ ń jẹ, òun mu.
Oorun dẹ̀ ń kún ẹ̀. Ah, ilé ayé lágbára.
Màá wá lọ sórí ọ̀rọ̀ ya Mohbad wípé oògùn tó lò fún ya Mohbad, ó ti ká lójú ya Mohbad. Ìyá Mohbad ó ti ká lójú ìyá Bẹ́ẹ̀ ni, wàláì, ó ti ká lójú ìyá Mohbad.
Ó ti ká so pẹ̀lú gbogbo traces tẹ̀ ń rí yẹn.
Ó wá lè má tí kà tó ń ṣe mọ̀ pé kò kí ń tán lára wèrè kó má kọ èyí.
Kí ni nǹkan kan tẹ́ ẹ rí lára nǹkan tẹ́ ẹ rí tẹ́ ẹ fi rò pé?
Ẹ ṣe. Nínú ọ̀rọ̀ tí mò ń sọ wípé oògùn yẹn ti ń ká lára ìyá Mohbad, the same Ọ̀túnba yìí náà ló ń sọ ní coroner inquest, tó ń sọ fún ìyá Mohbad, wọ́n gbé fídíò yẹn jáde, tó ń sọ fún ìyá Mohbad pé ẹ kàn ń ṣe wàhálà lásán, ẹ fẹ́ kó máa dà wọ́n, ẹ rí òun, ẹ tiẹ̀ kí òun.
Ok, Ọ̀túnba yẹn fèsì ìyá Mohbad.
Ọ̀túnba fèsì ìyá Mohbad pé yín tẹ̀lé rí òun, kẹ́ má kí òun. Ìyá Mohbad ẹ wá ń wò òun báyìí, ẹ tiẹ̀ kí òun, ṣóun jẹ́ ọ̀dàlẹ̀ ni? Òun jẹ́ kíní kan tẹ́lẹ̀, ẹ ti máa fò mọ́ òun, ẹ ti máa yọ̀ mọ́ òun, ẹ wá kí òun. Ìyá Mohbad wá ní láti máa fún lésì pé mi ì mọ anybody rí o.
Ó fún lésì.
Bẹ́ẹ̀ ni, ìyá Mohbad fún lésì, fídíò yẹn wà ń ta. Mi ì mọ anybody rí o. Ẹni tí mo mọ̀ rí òjú bàbá Mohbad lọ ní ìsìn. Nǹkan tí bàbá Mohbad, bẹ́ẹ̀ ni, ó ní nǹkan tí bàbá Mohbad bá ti fẹ́ ní ìsìn lòun bá fẹ́.
Ìyá Mohbad sọ bẹ́ẹ̀.
Ó ní kó jọ́dún 5 ni bàbá Mohbad tó ready pé òun fẹ́ sin Mohbad.
Ìyá Mohbad sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bí ìyá Mohbad ṣe sọ nìyẹn. Àwọn tó táwọn callers bá máa pè wọlé, àwọn tó máa gbọ́ máa wà ń bẹ̀.
Mo ń gbádùn ọ̀rọ̀ yìí.
Ó ní tí bàbá Mohbad bá ready pé ọdún 5 lòun fẹ́ tó sin ọmọ ẹ̀, ó lóun ló lọ́mọ, ó ní bàbá ọmọ ló lọ́mọ ẹ̀, ó ní bàbá ọmọ ló dẹ̀ lè sọ pé bàbá ẹ̀ lòun fẹ́ sin. Ó lóun wá ní kó má wá justice fún Mohbad mọ́ báyìí o. Ó lóun náà ready wípé kó wá justice fún, wípé nǹkan ẹyọ kan tóun kọ́ lòdì sí, gẹ́gẹ́ bí bàbá Mohbad ṣe lòdì sí, bí bàbá Mohbad ṣe lòdì sí, tóun náà lòdì sí, ó lóun ní ọdún kan tán ni wọ́n ṣe fún ọmọ òun. Ó ní torí kò dùn mọ́ òun.
So òun náà reason pẹ̀lú bàbá Mohbad bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ó ní torí kò dùn mọ́ òun nú. Ó ní ọmọ òun ṣì wà ńlẹ̀, wọn ò tí ì sin. Ó ní wọ́n wá ní wọ́n ń ṣọdún kan fún wọ́n, wá lọ́ fi ń gba owó pé wọ́n fẹ́ ṣọdún kan fún wọ́n, wá ṣe wọ́n wá ní kó dáwó fún.
Kíní yẹn burú jà, ibi ní parọ́ fún yín.
Pé ó ń bò òun nú jẹ́, òun jókòó báyìí, òun dẹ̀ ń sunkún bí àwọn ọmọ òun ló wá di ẹni tọ́nà fún. Ṣùgbọ́n nǹkan tẹ̀mí fi sọ yí pé ìyá Mohbad, oògùn yẹn ti ń ká lójú wọn, tí ìyá Mohbad fi lóhùn jókòó, òun sunkún pé wọ́n ń ṣe ọdún kan fọ́mọ òun, lẹ́ni tó jẹ́ pé inú ẹ̀ ń dùn tẹ́lẹ̀ ní ṣe bóun náà ṣe bẹ́ẹ̀ ṣe bí bàtà ṣe bẹ́ẹ̀ dè fún Liam, ṣe bó wà ń bẹ̀ tó ń jẹ tó ń mu tó ń jó.
Ṣebí yóò mọ kọrin. Àbí? Wùmí náà ṣe bẹ́ẹ̀ dè. Òun fúnra ẹ̀ náà dẹ̀ ṣe bẹ́ẹ̀ dè tó jẹ́ ìyá Mohbad.
Bẹ́ẹ̀ ni. Òun náà mo sọ, ìyá Mohbad fúnra rẹ̀ ó ṣe birthday, wọ́n ṣe birthday fún Liam, ìyá Mohbad wà ń bẹ̀ tó ń jẹ tó ń mu tó ń jó tínú ẹ̀ ń dùn. Irú ìyá Mohbad yẹn ló wá lè jókòó ń sìn.
Ó wá lóun ò fọwọ́ sí gbogbo nǹkan bẹ́ẹ̀ mọ́.
Tó wá ní wọ́n ṣọdún kan fún ọmọ òun, tó wá nínú òun bàjẹ́, òun sunkún.
Mo ṣe wá get tẹ̀ ń sọ pé lẹ́fi sọ pé brain ẹ̀ ti ń padà.
Ṣẹ́ni pọ́ọ̀mù yẹn ti ń ká lójú ẹ̀. Ìyá Mohbad tí wọ́n jẹ́ kó yé wa wípé Ìyábọ̀ Òjó ń pe òun wípé káwọn gbàgbé ọ̀rọ̀ yẹn, kóun jẹ́ kó lọ, pé ṣe bọ́mọ òun ni Wùnmí, ebó òun ò ta Wùnmí nù tẹ́lẹ̀, kí ló dé tó wọ́n fẹ́ ta Wùnmí nù ń sìn? Ìyá Mohbad lè lòun fún lẹ́sìn wípé òun ò ta Wùnmí nù o, ọmọ òun sì ni Wùnmí, ṣùgbọ́n nǹkan tí bàbá ọmọ bá ti fẹ́ ní ìsìn lòun náà fẹ́.
Lòun náà Fẹ́. Ah, mo ṣe wá get point.
Pé nǹkan tóun fẹ́ nìyẹn. Ṣé wá rí pé wọ́n ti ń jó tẹ́? Ọ̀túnba yìí ó wá lórí láyà nídẹ̀yìn tó ti tẹ́ níwájú ìyá Mohbad nínú kóòtù ńbẹ̀. Ìta kóòtù náà ló tún wá bọ́ sí lọ́jọ́ náà, tó wá pe àwọn ọmọ Ìkòròdú jọ.
Ewúro advice tó fún ọmọ Ìkòròdú.
Tó wá pè wọ́n jọ, tó wá sọ wípé tó anywhere tó bá ti ní bàbá Mohbad, kọ́ máa nà, kọ́ máa ṣe léṣe, kọ́ máa sọ fún pé àfi kó lọ sí ọmọ.
Sọ̀rọ̀ nìyẹn. Nínà náà ni àwọn èèyàn náà Mohbad.
Na Mohbad tó fi di pé Mohbad jáde láyé. Ṣé mo wí pé màá wá lọ sórí àwọn Nigeria youth, especially àwọn ọmọ Ìkòròdú. À ń sọ wípé torí pé wọn ò fẹ́ ẹnìkan ò fẹ́ kọ́ pa òun, wọn ò fẹ́ kọ́ pọ̀ mọ́ àwọn òbí sọ fáwọn ọmọ wọn kọ́ má pa wọn ni ò jẹ́ kí àwọn ọmọ Ìkòròdú dìde. Àwọn ọmọ Ìkòròdú lè dìde. Àwọn kan tún sọ pé torí pé Mohbad ò kí ń ṣọmọ Ìkòròdú ni wọn ò ṣe dìde fún Mohbad. Kò sẹ́ni tí ò lè dìde fún Mohbad tí ò bá ń ṣe wípé àwọn míì ti jẹ dòdò, wọn ò lè sòdodo.
Ibi tẹ́ sọ̀rọ̀ tẹ́ ẹ̀ parọ́, ẹ dákun, sọ́mọ Ìkòròdú là wá?
Bẹ́ẹ̀ ni, ṣé bá kì í ṣọmọ Ìkòròdú?
Gbogbo àwọn tó ń gbé bẹ́ Atlanta, Georgia, Belgium, Switzerland, àwọn ará London kankan.
Ṣé bí wọ́n ń ṣọmọ Ìkòròdú? Ṣé bí wọ́n ń ṣe mọ̀lẹ́bí ìyá Mohbad àbí bàbá Mohbad?
Justice ló ní kálukú dúró fún.
Ṣàṣà sí ní tó jọmọ Èkìtì àbí tó tiẹ̀ mọ Mohbad gan, bàbá Mohbad gan pọ́mọ Èkìtì ni.
Kò sí. Àwọn akẹ́tà àti ẹ̀jẹ̀ entertainer táwọn pè orí lórí rédíò kó tó kú àpè orí ẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n mọ nǹkan tó wọ́n yà mí lẹ́nu níbi tí Ọ̀túnba yìí ti ń sọ̀rọ̀ lọ́jọ́ yẹn? A sì rí àwọn ọmọ Ìkòròdú bíi márùn-ún, bíi mẹ́fà tó wà wájú ẹ̀ tó sì ṣe túwálè bàbá o.
Wọ́n á tú àlè.
A máa ṣe bẹ́ẹ̀ ṣe sọ.
Abẹ́ ìmájì.
Tó sì wà wájú ẹ̀ tó dẹ̀ jọmọ Ìkòròdú. Ó dẹ̀ lè ṣeé ṣe kó jẹ́ pé ara wọn náà wà ń bí àwọn tá a jọ ń pariwo, "We are looking for justice for Mohbad." Ẹ̀dẹ̀ wà ń bẹ̀, ẹ̀dẹ̀ káwọ́ sókè fún ọ̀dọ́ bí ẹgbẹ́ yín.
Ẹ tún ṣe túwálè
Yóò tún bí ẹgbẹ́ yín tó pa, tó dẹ̀ tún sọ fún yín pé kẹ́ tún lọ lu bàbá ẹ̀ náà pa.
Ẹ ṣé kí bàbá ẹ̀ náà tún kú ká tún máa pariwo justice for Baba Mohbad?
Ẹ̀yin náà dẹ̀ tún wà bẹ́ẹ̀ tẹ́jọ́ ọmọ Kòròdú, ẹ̀dẹ̀ tún káwọ́ sókè, ẹ̀dẹ̀ tún ṣe tuwálè. Most of inú àwọn tó káwọ́ sókè tó ń ṣe tuwálè fún yẹn, tí wọ́n ní kó tí ó ń sọ fún wọn pé kó lọ lu bàbá Mohbad pa yẹn, ara àwọn tí Mohbad ti fún lówó nu wọ́n máa wà ń bẹ̀, tó jẹ́ pé tí bóyá Mohbad lọ sí Kòròdú ni wọ́n máa káwọ́ sókè pé Mohbad tó máa fún ọ lówó pé àwọn ọmọ ìyá mi ní àjọ wà.
tó ti jẹ lọ́wọ́ Mohbad rí.
Akúkú mọ̀ pé Mohbad òun fojú pa tilẹ̀ rẹ̀ pé àwọn tọ́jọ́ dìde, ẹ̀dẹ̀ wọ́n wà bẹ́ẹ̀ náà. Ṣé bí ti bọ̀bọ́ tán ní àwọn kíní pa yìí, táwọn bọ̀bọ́ báńsà tí wọ́n pa SOJ níbi party tán ní wọ́n ṣe, tán ní wọ́n pa.
Ẹ níbi party kan Tán fi náà ní kí ẹnìkan wá gbébọn wọlé.
Tá àwọn DSS.
Bẹ́ẹ̀ ni.
Tán ní wọ́n pa, ṣé bí ọ̀dọ́ ni?
Ọ̀dọ́ ni tiẹ̀ jẹ́ tó yani lẹ́nu.
Ṣé bí bó ṣe ń dìjà rèé? Ṣé bọ̀dọ̀ ni? Ṣé bí wọ́n pa bọ̀bọ́ òun, àrí justice. Mohbad tẹjọ wà, tẹjọ jọmọ, tẹjọ wà nù Kòròdú, wọ́n pa ẹ wá justice fún. Ẹ̀yin yìí náà lẹ́jọ́ kò tẹ́lẹ̀ fẹ́ ṣọdún kan fún Mohbad, tẹ́ ẹ ṣọdún kan, tẹ́ ẹ má ṣọ, tẹ́ ẹ mú fìlà, tẹ́ tún ṣe GoFundMe, ẹ tẹ́ tún dáwọ́ tẹ́ ní kó máa dáwọ́ fún yín pé fẹ́ ṣọdún kan fún Mohbad. Ẹ wà ń bẹ̀, ẹ rí nǹkan ṣe sí irú ẹni yẹn lọ́jọ́ yẹn. Ṣe báwọn ọmọ Kòròdú kan ló dìde lọ́jọ́ yẹn náà tó fẹ́ lu bọ̀bọ́ yẹn pa ní kóòtù ń bẹ̀ yẹn, ìyẹn Ọ̀túnba yìí náà? Ṣe bí inú àwọn ọmọ Kòròdú, ibi táwọn àwọn tó gbádùn wà náà làwọn tó jẹ́ranko náà wà.
Ibẹ̀ náà
Ṣe bí bẹ́ẹ̀ làwọn kan ti dìde lọ́jọ́ yẹn wípé àwọn máa ṣe léṣe? Ṣe báwọn kan ló dìde mọ́yà Mohbad àti Darosha tó fẹ́ ṣe wọ́n léṣe ńjọ́ yẹn, tó bẹ̀rẹ̀ sí sọ́kò fún wọn, tí ó bá ṣe pé wọ́n ẹ̀pù wọn kúrò ńbẹ̀? Ṣé bí àwọn kan ló ṣe yẹn? Ṣé bí inú àwọn ọmọ Kòròdú ni? Nínú Kòròdú yẹn náà, ní ọjọ́ kóòtù yẹn, àwọn kan tún wà níbẹ̀ tó ń fi kámẹ́rà sójú ìyá Mohbad báyìí pé ìyá apààyàn Darosha Ẹ̀mbámà kíní kan tó ń pè bẹ́ẹ̀, tí ìyá Mohbad dẹ̀ wẹ̀yìn, ẹnìkan ló tún fọwọ́ tó ìyá Mohbad pé kó gbọ́ nǹkan táwọn ọmọ yẹn ó sì ṣe é ní sùúrù. Ó tún padà, ó fẹ́ lọ bá wọn, ẹnìkan ló wá fọwọ́ rọ padà pé tó bá kó sáàrin àwọn eléyìí wọ́n ṣe é léṣe.
Mama lọ, mama lọ, má
Òun wò pé òun ti calm, òun ti òun ẹ jẹ́ kí n ṣàlàyé ẹnu mi fún wọn.
ẹ jẹ́ kí n ṣàlàyé ẹnu mi fún wọn.
Ó fẹ́ lọ bá wọn, ẹnìkan ló sáré fọwọ́ rọ padà pé "Má kọjá yìí ẹ o."
Pé ọ̀rọ̀ ti ju bó ṣe
Ọ̀rọ̀ ti ju bó ṣe rò lọ. Ṣé báwọn ọmọ Ìkòròdú kan ló ń ṣe yẹn fún ẹni tó jẹ́ pé wọ́n rí pé ọ̀dọ́ ẹgbẹ́ àwọn ni? Àwa ní pé wọ́n ń pa ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, àárín kankan ṣe sí. Ṣé ńgbà tó ọ̀dọ́ ò bá gbé ọ̀dọ́ lárugẹ, báwo lọ̀dọ́ ṣe fẹ́ lálùyọ? À ń sọ wípé ọ̀dọ́ ló máa padà jorí, ló máa padà jẹ president, ló máa padà jẹ governor. Ẹ jọ, ṣé inú yìí tá à ń ṣe náà láti fẹ́ jẹ́? Nígbà táwọn kan bá lọ right, táwọn kan lọ left, nígbà táwọn kan máa ń fẹ́ kó dáa, táwọn kan sọ pé kó má dáa, nígbà táwọn kan bá sọ pé àwọn ò jẹ nídìí ìbàjẹ́, táwọn kan sọ wípé ìdí ìbàjẹ́ yẹn gan làwọn ti fẹ́ máa jẹ, táwọn ti fẹ́ máa bọ́mọ, táwọn ti fẹ́ máa yó. Ìgbà wo la fẹ́ ṣe lè dà? Ọ̀túnba tó wá jáde tó wá ń sọ̀rọ̀ yìí, òun náà dà? Ṣebí inú àwọn ọ̀pọ̀ tẹ́lẹ̀ tọ́jọ́ ń ṣe anti-justice yìí, tọ́jọ́ ń dìde báyìí, ṣebí gbogbo wọn ti ń lọ, wọ́n ti ń yọkùn díẹ̀ díẹ̀ lòun tún fi dìde.
Bẹ́ẹ̀ni, àkọ́kọ́ ti
Mò ń gbọ́ náà pé wọ́n ní ẹnìkan ló wà ní position yẹn tẹ́lẹ̀, ìyẹn Ọ̀túnba yìí. Ọ̀túnba gan kọ́ ló wà position iṣẹ́ tó ń ṣe ń sìn.
Ẹni yẹn ti kúrò. Lòun ṣe wá replace òǹtọ̀hún.
Ẹnìkan ló wà bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n dìtẹ̀ ní ẹ, lẹ́ni yẹn náà tiẹ̀ wá takú pé òun fẹ́ kúrò. Lẹ́ni yẹn fi kúrò, lọ́ fi replace òun pẹ̀lú ẹ̀. Ṣebí yẹn, bóyá yẹn ti gbọ́ message kan ni tó ti wò pé èmi òun á lọ sí ló ṣe tètè jáwọ́, ṣùgbọ́n òun wò pé òun ready láti ru ẹrù tí ì ṣe tòun sórí, òun bọ́ síbẹ̀. Tó bá jẹ́ bó ṣe ń ṣe tó fi ń rí bó ṣe yẹ kó rí ló ṣe ń ṣe yẹn, ẹnu ẹ̀ ló wà yẹn tí bolówó nú.
Ìyàwó Ìyàwó Ọ̀túnba náà dé máa wọ̀ Ọ̀túnba o.
Òun náà máa support èèyàn bí àwọn ló ráhùn ẹ̀, torí tí ò bá support ẹ̀ ní ó yẹ kóun náà kó ti ké gbàjarè, ẹ gbà mí, èèyàn bí àwọn ló ráhùn ẹ̀. Ó ṣeé ṣe kíyàwó ẹ̀ náà jẹ́ nìkan tó jẹ́ pé wọ́n jọ wà nù justice yẹn ni, ọ̀kọ́ jẹ́ pé ó tẹ̀ wá jẹ́ àwọn tó jẹ́ pé kò níyàwó lé gan, bóyá àwọn tó tún jọ wà láti justice yẹn, torí single mother ló pọ̀ mẹ́ náà ti jọ ń gbéra wọn kiri. Ó ṣeé ṣe bẹ́ẹ̀ torí òṣì náà kàn ń ṣe nínú anti justice yẹn, mi ì rí kankan tó ń ṣe.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀
Wọ́n kàn kóra wọn jọ, wọ́n kórí jọ, wọ́n ń ṣèranù.
Òótọ́ ọ̀rọ̀ gbà mí.
Ọmọ ìyá àsọkúsọ ni.
Bí ìsọkúsọ ló máa ń rí. Ok, ẹ jẹ́ kí a gbọ́ ìpolówó iléeṣẹ́ Renis Connect fún àwọn ọkùnrin tó ń wá ìyàwó àti ìyàwó tó ń wá ọkọ. Renis Connect, lẹ́yìn tá a bá ti wá dé, a máa ṣe ojú òpó lẹ̀ fáwọn aráalé. Kí lórí ọ̀rọ̀ Ọ̀túnba Tó ní káwọn ọ̀dọ́ Ìkòròdú máa na bàbá Mohbad káàkiri, kan máa lẹ̀ lóko, péńgbọ́n bá ṣe bẹ́ẹ̀ fún ẹni kọ́nà tán bá ti rí, kan máa gbá etí ẹ̀, kan máa nà, péńgbọ́n bá fi lúlù ṣe léṣe, ó máa wà force láti lọ sí Mohbad. Kí ni nǹkan tẹ́ rí sí níta gbé wá sórí ètò lásìkò yìí nìyẹn? Ẹ ṣeun.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ́ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.
+23357848298 0. Àti sójú òpó lẹ̀ fún gbogbo èyí lólùfẹ́ wa. Nọ́mbà wa tó end pẹ̀lú 980, òun ni kẹ́ ẹ pè.
Lórí WhatsApp dẹ̀.
Lórí WhatsApp nìkan dẹni. Ẹ ṣeun. Nọ́mbà wa tó end pẹ̀lú 960, òun ni kẹ́ ẹ pè. Ẹ jẹ́ kí àjọ fòye gbé ká fòye digest. Akímọ́mi wa, Chief Mrs.
Mrs. Arezi.
Adébọ́lá Arezi Ọbáfẹ́mi láti UK.
Ọbáfẹ́mi. Àjọ orúkọ bí ẹ ń ṣe Sam, ẹ káàbọ̀ mà. Ọ̀túnba yẹn bó ṣe wà yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀, ààrẹ nìkan tó comment bẹ́ẹ̀ tó sọ wípé gbàdúrà kí nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad kó tiẹ̀ ṣẹlẹ̀ sí ẹlẹ́ẹ̀kan wò tán sọ fún bẹ́ẹ̀, torí kò lè gbàdúrà rú ẹ̀ kírú ẹ̀ ṣẹlẹ̀ sí ẹ wá, torí ẹ̀gún tẹ̀ ń gbà, ẹ wá fẹ́ ẹ fẹ́ ba ayé bàbá oníbàbà jẹ́ pátápátá, ẹ fẹ́ pàdílé alọ́barun.
Ẹ já kí prophetess mọ́mí wá ṣe wọlé sórí ètò, Prophetess Mọ́mí J láti UK.
Ẹ káàbọ̀ ma.
Ẹ káàbọ̀ sí orí ètò yìí mà.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ̀yin gbógun mi.
Tẹ̀síwájú, Aláàjì.
Ẹnìkan fẹjọ́ yín sùn mí, mo á ní máa ṣàlàyé fún yín lórí ètò.
Kí lọ́nà ṣe o?
Nọ́mbà ní position Mr Benjamin yẹn o, kò síye tí àwọn ò lè fi rà lọ́wọ́ ọmọ ní Mr Benjamin ò ní gbà fún yín. Wọ́n sáré kí n bọ̀ sọ fún yín wò kí bọ́yá ẹ lè ta fáwọn sà.
Ẹ kọ́kọ́ bá mi bi onítọ̀hún léèrè pé ṣé ó ní àpótí èṣù nílé? Ẹni tó lápótí.
Tí ò bá ti wá lápòtí èṣù.
Kó má lọ síbẹ̀ o. Kó má Try ẹ̀ wò. Ó dẹ̀ kó mọ̀ pé ẹnìkan bá yín mi dùn mí.
Àbí ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn.
Nǹkan tá a ti gbé mì. Ẹ kú ètò sà.
Yes sir. Ẹ wo ọ̀rọ̀ tó bá tún ṣe rí nìyẹn, bàbá, kí la fẹ́ ṣe o?
Ẹ sà, ṣe mọ̀ pé àdúrà téèyàn máa ń gbà tó máa ń bẹ Ọlọ́run gbà, Olúwa Ọlọ́run lẹ́dàá, má má jẹ́ rí àkóbá, má má jẹ́ rí àdábà. Èpè tí gbogbo èèyàn dígbà, èpè ló jẹ́ fún èèyàn kan. Mo rántí ọjọ́ kan, mo wà lọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n mi kan, sáà ni wọ́n ní Nàìjíríà. Mo wà lọ́fíìsì wọn, àwa gbé apá afẹ́ lọ jẹun, wọ́n ṣẹ̀ṣẹ̀ tí kóòtù dé ni. Bá a ṣe wá ń lọ la wá gba ibi táwọn tó máa ń tọrọ bárà tó wà ni mọ́là yẹn wá sọ pé àkúábá àdábá, Ọlọ́run má jàre, Ọlọ́run má jàre.
Má jàre.
Ni èyí tó jágbàlagbà nínú wọn tó dàgbà jù, bàbá yẹn àti máa going to 70 gbà yẹn, ó ní láyé láyé, ó ní anybody ò gbúdọ̀ fún lówó. Ó ní kó yí padà, ó ní kó sọ pé àkúábá àdábá, Ọlọ́run jẹ́ kí n rí. Haúsá yẹn dẹ̀ gbọ́ Yorùbá díẹ̀, wá wò pé irú èèyàn wo lélẹ̀ tó ní àkúábá àdábá, Ọlọ́run jẹ́ ká rí. Ó ní tí ò bá ti sọ bẹ́ẹ̀, ó ní òun fún lówó. À, Haúsá bá ní àkúábá àdábá, Ọlọ́run jẹ́ kó rí. Ó ní ẹ ó ní kó gbowó. Ó nínú àkóbá ni mo ti ń jẹ, inú ẹ̀ ni mo ti ń mu, kóòtù tí mo ti ń bọ̀ yìí, èèyàn tó dáràn, ṣé tí èèyàn ò bá dáràn tí ò rákò bá ló ṣe fẹ́
Báwo ló ń ṣe fẹ́ jẹun?
Tó ọba ó ní inú àpò abá àdábá yẹn nínú máa ń dùn.
Ibẹ̀ lòun ti ń jẹ́ tòun.
Bó ṣe rí gan-an nìyẹn. Bẹ́ẹ̀ làwọn kan wà tó jẹ́ pé inú orí burúkú náà ti ń rí jẹ, irú ẹ̀ lọ́túnba yẹn. Ẹ mọ̀ pé ibi tó ti ń jẹun, tó ti ń bọ́ fámìlì ẹ̀ nìyẹn. Ó dẹ̀ ń jẹ oúnjẹ ìpè ní, ó ń jẹ oúnjẹ ẹ̀gún. Ṣé rí èèyàn tí mo rí báwí jù, òun ni àwọn ìdílé bàbá Mohbad. Àwọn ló ṣe máa yẹn bẹ́ẹ̀ yẹn. Ṣé mọ̀ pé tí èèyàn ò bá ti léèyàn, oríṣiríṣi nǹkan ló máa máa ṣẹlẹ̀.
Tó máa ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Àwọn fúnra wọn ti rí mọ̀ pé àwọn ọmọ máa yàn àtìyàwó ẹ̀ ti gbàbọ̀dé fún un. For instance, ṣé ká ní pé irú Àdúrà àti Dàrósà, wọ́n ti ṣe nǹkan tó yẹ kán ṣe tán, dúró ti bàbá yẹn, ta ló máa jẹ́ gbéná wojú ẹkùn? Wọ́n ní pé àdá nìkan rìn ló ń jọ méjò níjà níyà. Ṣé tọ́ka bá lọ tí mọ́nàmọ́ná tẹ̀lé, tí ọ̀run tẹ̀lé?
Ta ni ó sùn wọ́n bẹ̀?
Lọ́dọ̀ méjò ọ̀gbádùn tẹ̀lé, ta ló dúró, ta ló dúró méjò? Ṣé èèyàn kan lè máa sọ fún bàbá tèmi sì pé kán fi òkúta pa, pé kán lù ú? Wọn onítọ̀hún kò sí lórí ilẹ̀ ìpẹ́ torí ọjọ́ yẹn ni máa declare, máa sọ, ó máa di pé self defence ni, torí ó sọ pé ó fẹ́ pa bàbá mi, èmi náà ready àti pa ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Self defence ni, kò sẹ́sẹ̀ ń bẹ̀. So torí pé wọ́n rí bàbá yẹn pé kò léèyàn ni, ṣùgbọ́n rúbọ̀bọ̀ yẹn ó kàn ó ti wa ẹ̀gún sórí irun ẹ̀, ó ti gbé ẹ̀gún kárí báyìí lórí ọmọ, lórí ìyàwó, lórí ilé ẹ̀. Bẹ́ẹ̀ ìdílé kan dẹ̀ ni bọ̀bọ̀ yẹn ti wá, àwọn ẹbí ẹ̀ dẹ̀ ń wò ó, dẹ̀ ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Irú àwọn wo gan ló dúró síwájú ẹ̀ tó ń sọ irú ọ̀rọ̀ yẹn tó lè fi ẹ̀ṣẹ̀ já orí ẹ̀ kúrò? Ó jẹ́ káwọn boys Ìkòròdú kan da igi fún kan nà án, ṣùgbọ́n torí àtẹnujẹ.
Àtẹnujẹ.
Torí àtẹnujẹ, tán bá ti fún ẹ lówó ògógóró, owó ògógóró díẹ̀.
Ó ti tán, ó ti tán. Òun láyé àwọn youth Nàìjíríà yẹn ṣe ń bàjẹ́ sí i. Wọn ò ru ọjọ́ ọ̀la rárá. Nǹkan tó fẹ́ jẹ lọ́wọ́lọ́wọ́ òun náà ń wò. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, bọ̀bọ́ yẹn náà tọrọ níṣẹ́ dé tòrutòru tó ń ṣe, òru gangan lòun náà máa kúrò lórí ilẹ̀ ìpẹ́ ìkọ́sẹ́ ní bí ni. Ẹ jẹ́ kéèyàn mi wọlé àlàyé.
Ẹ ṣeun.
Ẹ ṣeun Sà.
Ẹ ṣeun, gbógun mi tiwa nìkan ṣoṣo. Ẹ ṣeun sà. Ẹ jẹ́ ká tẹ̀ wájú lórí ètò.
Bẹ́ẹ̀ ni.
Tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Àràgbá yàmúyàmú ṣòun
Àwa nìyẹn o.
Ìgbà tá a check ọkọ̀ Kúdí owó àti Kúdí ńkọ́?
Àǹtí Kúdí ó wà lẹ́kọ̀ọ́ ń bẹ̀ o.
Ó yẹ kẹ́ ẹ lọ wáyé jà.
Àlàáfíà ló wà ó.
Ó yẹ kẹ́ ẹ lọ jàmàlà àti Kúdí.
Ó yẹ lọ, ṣùgbọ́n iṣẹ́ kékeré kan wà nílẹ̀ tó jẹ́ pé mo gbọ́dọ̀ ṣe handing over títí Thursday this week yìí. Tí n bá dẹ̀ lọ, màá fẹ́ tó 2 weeks tó fà á nìyẹn.
Ẹ lè jàmàlà àti Kúdí.
So màá farabalẹ̀ jẹ àmàlà yẹn nítorí mo ti ń pòǹgbẹ àmàlà yẹn.
Ẹ rí bí jàmàlà dáadáa.
Àti wédú ẹ̀yìn ọlọ́wọ́ bọ́tìnì, àríṣẹ́ yín studio, bá a ṣe dé studio láàárọ̀, àrí pé gbogbo cable yẹn, gbogbo àwọn nǹkan tẹ́ ẹ tó, gbogbo ẹ̀ ṣì wà intact, nǹkan kan ò ṣe. Akọ́fẹ́ dúpẹ́ lọ́wọ́.
Mo rí gbogbo ẹ̀ lórí net, gbogbo ẹ̀ náà ṣe ń já.
Mo fi ògo fún Ọlọ́run lókè ọ̀run. Mo wá fi gbogbo okun àti agbára yẹn látọ̀dọ̀ Ọlọ́run, mo fi fún yín.
Àdúpẹ́.
Ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun mà.
Àǹtí mi Àdùfẹ́ Kéwì.
Àwa ni ẹ sà.
Ìyàwó abúlé ṣòwò la gbóhùn tàtàtà ní
Àwa ni ẹ o.
Aláàjì, ẹ jẹ́ kí n pè é sí àkíyèsí kan o.
Yes sir.
Àfarawé kò ṣeé ṣe o. Ṣé ẹ mọ̀ pé àfarawé ò ṣeé ṣe?
Bẹ́ẹ̀ ni.
Ẹ má tẹ̀lé DJ Bàjẹ́ o. DJ Bàjẹ́ ti pẹ́ nínú ẹ̀ o. Àgùntàn tó bá bá jáde ló máa tẹ̀lé o.
Aláì.
Ẹ má ṣe àfarawé.
DJ Babs kan lọ kó bá mi ní sá.
DJ Babs yóò kó bá yín o. Ẹ̀yin lẹ kọjá iye yín o.
Ẹ wá wà nínú mọ́tò, ẹ ń bẹ́ yàgí àlùwàlà.
Bẹ́ẹ̀ ni, àní bírèkì, ẹnjìníà, bírèkì mọ́tò ìsì ń jọ tọ́tù lójú, tọ́tù ní ń jọ lójú mi.
Wàhálà.
Kékeré akọ kò sí kékeré akọ, so àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Yes sir.
Adúpẹ́.
Tó ọ̀rọ̀ tó bá rèé o, òun la ní amúwa.
Òun ní tí ọ̀rọ̀ Ọ̀túnba. Ayé Ọ̀túnba ti bàjẹ́, ayé ẹ̀ ti sorí kodò rẹ̀ di. Ó wá ń pe àwọn ọmọ Ìkòròdú kúnra. Ẹ mọ ẹni tó kọ́kọ́ pè tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀túnba kọ́kọ́ pe Gómìnà Sanwó-Olú kó dìde, kó lọ síbi tó lọ kó amútaǹkì sí. Ó ní kó lọ síbẹ̀, kó lọ kó wá sí coroner inquest court, kó fi surround court yẹn. Ṣé gbèsè ayé Ọ̀túnba, ṣé gbèsè ayé ò tí bàjẹ́? Gómìnà Sanwó-Olú tó ń pè yẹn, ṣé kó mọ̀ ẹ́ pé Gómìnà Sanwó-Olú ó ti ṣe Ọlọ́run, ó ti ṣe ẹlẹ́dàá Mohbad, ó ti wá. Gómìnà pásítọ̀ kan tó gbéṣẹ́ fún wípé kí wọ́n bá òun tọrọ ọ̀dà jì. Sanwó-Olú gọ́sẹ̀f ó bẹ̀bẹ̀ fún ìdáríjì lọ́wọ́lọ́wọ́ bá kò lè dìde kó lọ lọ́wọ́ ẹ̀bọ inú ṣọ̀lọ̀ mi, kò ṣeé ṣe. Nítorí pé wọ́n gómìnà Sanwó-Olú, Mr. Sẹ́yìn kò nà tán fún gómìnà Sanwó-Olú tẹ́lẹ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tí gómìnà Sanwó-Olú tó fi ń báàkì ẹ̀, kò nà tán fún un. Kára fi ìyẹn lẹ̀bẹ̀. Ṣé ẹ rí Ọ̀túnba, nǹkan tí Ọ̀túnba ń bí o, mo fẹ́ kó yé gbogbo wa. Ṣé ẹ rí ipò, ṣé ẹ rí, ah, oh no, àǹtí òfin akéwì, ó dàbí ẹgbẹ́ títí yìí gan sef, orí nẹ́ẹ̀tì lẹ́wà o. Ṣé ẹ rí gbogbo ohun tó ṣẹlẹ̀ láti jẹ́ta mọ́ àná lórí ìyá Mohbad, òun ni àti wa Àdùfẹ́ Akéwì ti kó jáde yẹn.
Oh, ok.
Ṣé ẹ rí ipò tí ọ̀tún wà nísìnyí, àwọn aláburú ṣaṣílà kan wà tó jẹ́ pé àwọn náà ń ṣe agbódegbà ikú Mohbad. Ṣé ẹlẹ́ni tó wà lórí ẹ̀ tẹ́lẹ̀, bẹ́ẹ̀ni ẹ kú ni ọbẹ̀ ni ọrùn nínú tiẹ̀ gbọ́ débẹ̀, ṣùgbọ́n ẹni ò sí bẹ̀ mọ́. Ọ̀túnba yẹn ló padà wọ́n san salary fún un.
Wọ́n san salary.
Látìgbà tí Mohbad ti kú.
Èló wa náà fẹ́ fún?
Àbí.
Èló náà fẹ́ fún?
Èló náà wọ́n fẹ́ fún un tó fi ń bàgbé sí ayé ọmọ tó bí jẹ́?
Ó mà ṣe o.
Ní Ọ̀túnba ò níyà, àbí Ọ̀túnba ò níyàwó?
Ó mà ṣe o.
Àbí kò wá ní bàbá tó lè pèsè àkíyèsí? Ẹ wá wọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ẹ rí one year anniversary tó ń fẹ́ ṣe yẹn, tí bàbá Mohbad ní pé tó bá lóun bá ṣe one year anniversary ọmọ òun tí ò tí ì wọlé ni. Ṣé ẹ ráwọn ẹni yẹn, ètùtù náà fẹ́ fi kíní yẹn ṣe ẹ dùn mọ́ wọn nínú bí wọn ò ṣe rí ètùtù yẹn ṣe. Ṣé ẹ rí pé tó ń kẹ́ ní pé kó máa lẹ̀kùn fún bàbá Mohbad yẹn, tóun gan bá tó gẹ̀ kó bọ́ sí tí kó kọ́kọ́ mú òkò, kó sọ fún mọ́tò tí bàbá Mohbad bá wà nínú ẹ̀, tó bá máa délé tó ní ọjọ́ yẹn, kó dánwò. Tí wọn ò rí ètùtù yẹn ṣe, kò rọ̀ wọ́n lọ́rùn rárá. Ìbànújẹ́ ayérayé náà fi ṣe ló jẹ́ fún wọn.
kó lọ sin ọmọ yẹn. Ohun tó fẹ́ fi ṣe ni wípé ohun tí odó bá dé kò tún rí ìta mọ́. Ohun tí odó bá dé kò tún rí ìta mọ́. Àfìsẹ́yìn ni egungun fi sọ nìyẹn. Ọmọ yẹn tó bá fi sí, wọn ò rí ìdájọ́ fún ọmọ yẹn mọ́. Ìtorí ẹ̀dọ̀ rẹ̀ ṣe ń ká lára, but mo wá fẹ́ ká fi yèdénú, Alájì. Ẹja fi yèdénú. Àwa yóò ẹja pe ara wa. Ṣé rí kù Mohbad ló sì ní gbẹ́rẹ́ ikú akọni kan tó kú ní Nàìjíríà, Gbẹ̀ngà Adébóyè. Kò sí yàtọ̀ nínú ikú Mohbad àti ikú Gbẹ̀ngà Adébóyè. Ikú Gbẹ̀ngà Adébóyè kò sí ọwọ́ ọba àlùkò kọ̀ọ̀kan nínú ẹ̀. Ìyàtọ̀ kékeré tó wà nínú ẹ̀ nìyẹn. Kò dẹ̀ sí pé bóyá àgbà yẹn, ṣùgbọ́n àti ara ìyàwó tó fẹ́ sílé tó bímọ fún un náà ni. Mo rò pé gbọ́dọ̀ àlàyé.
Ó yé mi.
Àgbọ́yé sà.
Ó yé mi dáadáa.
Nígbà tí Gbẹ̀ngà Adébóyè kú, Mohbad ti wà lórí ìyá yẹn, ó kéré ni, ọmọ yẹn ti bí ọmọ yẹn. Ṣùgbọ́n tá a bá wo bí Gbẹ̀ngà Adébóyè fi kú pẹ̀lú Mohbad gan ṣe tó jẹ́ gáàpù láàrin ara wọn, àwa òbí lọ́kùnrin lóbìnrin wa ní bàbá níyà, ẹ̀yà dìde. Ṣe rí kò sí kékeré ọmọdé kan o, ọkùnrin lọ́nà fún wa ni, obìnrin lọ́nà fún wa ni. Ẹ jẹ́ á tètè máa ṣí wọn ní etí inú, ká tètè máa tẹ ọ̀rọ̀ mọ́ wọn létí. Bí irú ìdílé àwọn Wùmí yìí, ìdílé burúkú ní ìdílé àwọn Wùmí o. Ọkùnrin wọn ni, obìnrin wọn ni, ìdílé burúkú tó ti inú ìdílé burúkú jáde ni o. Bí ọmọ wa bá mú obìnrin wá sílé, ẹ jẹ́ á tètè béèrè. Aláàjì, mo sọ fún yín nípa ọmọ mi àgbà last week Thursday. Mi ìmọ̀ ẹ́ pé ọmọbìnrin kan tó ń jọ ń ṣiṣẹ́ òun àtọmọ mi nísìnyí, ó ti ń gbé ọmọ yẹn lọ sí Òwèrì. Mi ìmọ̀ ẹ́ pé ọmọ Ìbò lọmọ mi, ó ti ń gbé ọmọ mi lọ sí Òwèrì.
Ah, so so ilẹ̀ Yíbò láti fẹ́ lọ dáná ni a ti fẹ́ lọ.
Ṣùgbọ́n ọmọ former
Ilẹ̀ Yíbò làwọn ọkọ ọmọ yìí ti ń bọ̀ báyìí.
Aláàjì, ó bá yí o, ọmọ yẹn ó dẹ̀ fi ọgbọ́n, ó dẹ̀ fi ọmọ mi lọ. Wọ́n kúrò lọ́fíìsì ní ọjọ́ Tuesday last week. Tuesday nírọ̀lẹ́, ọmọ mi ò pè mí. Èmi kan gbàgbé láti pè. Wednesday ni mo wá pè, ọmọ mi ò gbé kọ́. Thursday mo pè é, kò gbé kọ́ lẹ́ẹ̀mejì méjì. Mo wá lọ sọ́fíìsì ẹ̀ ní ọjọ́ Friday. Ọ̀gá ẹ̀kọ́ jọ máa ń travel fún iṣẹ́, ó wá nípa òun travel bọ̀ tó tọrọ ààyè. Kí ló ṣẹlẹ̀? Mo wá pe ọ̀rẹ́ kan, lọ́rẹ́ yẹn wá sọ fún mi pé ó tẹ̀lé girlfriend. Mo níta ni girlfriend? Kò tí mọ ọmọbìnrin kan wá fún mi pé òun àti ẹ̀ náà jọ ń rìn káàkiri. Bàbá yẹn ní owó dáadáa. Àṣọ ọmọ mi ti sọ fún un pé nídìílé àwọn ò ń fẹ́ ìbò. Àwọn àdẹ ń fẹ́ ìbò lóòótọ́, nítorí pé ìbò obìnrin méjì ló pa àwọn kú wa kan ní gbogbo Biafra. Àmì ni wọ́n tọ́ lọ jagun nǹkan tó fún wọn nígbà tó rí pé wọ̀ wọ́n lójú. Ìkan lọ ìgò, ó fi sí ẹ̀gúsí ẹlẹ́fọ̀ọ́ fún ọ̀nkù wa o. Ẹ̀jẹ̀ ni ọ̀nkù wa ń yà títí ó fi kú. Ẹ jẹ́ máa tètè pé àwọn ọmọ wa ní ọkùnrin ní obìnrin, ká máa tẹ̀ sí wọn ní etí. Ibi tó bá máa fẹ́ yàwó, ẹ jẹ́ àtọpasẹ̀ ìyá tó bí àwọn ọmọbìnrin yẹn, bàbá tó bí àwọn ọmọbìnrin yẹn. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Ǹjẹ́ bìlí pé àgbàdo àgbà bọ̀, ọmọ tí ọmọbìnrin tí ọmọ mi tẹ̀lé lọ sí Òwèrì ní Imo, ǹjẹ́ bìlí pé ìyá ẹ̀ kò sí ní abẹ́ ilé bàbá ẹ̀? Ó bí ọmọ méjì kalẹ̀, ó dẹ̀ fi inú ilé yẹn lẹ̀, ó dẹ̀ lọ. Ìgbà tọmọ mi lọ sọ òtẹ́ mọ́jú ọjọ́ kejì lọmọ mi gan ti fẹ́ sá, ṣùgbọ́n security tó ń ṣọ́ ọmọbìnrin yẹn kiri, òun náà ló jọ ń gẹ̀jẹ̀ ọmọ mi. Ìgbà tí mo wá pè lọ́jọ́ Friday pé tó bá bí tó bẹ́ẹ̀ kó sun Òwèrì mọ́jú ọjọ́ Saturday, flight lọmọ mi bá dé o láago 11 alẹ́ lọ́jọ́ Friday fúnra mi ni mo lọ gbé.
Ẹ ṣeun, engineer.
Mo ní màá dì sóònù ẹni ẹ̀ tó bá Fúnra ọmọ ẹ gangan ló gbé wọ airport, ló gba ticket fún. Ìgbà tó dé ìgbà lọmọ ẹ náà bá mi sọ, mo sọ fún pé mo fẹ́ rí i, kó wá sàbújá, kó wá bá mi. Tó bá ti fojú kàn mí, á ṣe é ṣe bọ̀tí nígbà tó bá rìn jìnnà sí ọmọ mi, kó tètè rìn jìnnà sí ọmọ mi.
Ẹ ṣeun, ẹnjìníà. Ẹ ṣeun.
Àwọn òbí aníṣẹ́ tó pọ̀ Ìyá Mohbad, àwọn òbí aníṣẹ́ tó pọ̀ láti ṣe.
láti ṣe.
Èmi lè parọ́ fún yín, ìyá méjì kò lè jẹ́ àfàdà pakùn tèmi.
Ẹ ṣeun sà.
Ọmọ tó jẹ́ pé mo yáwó, mo fi tọ́ lórí ilẹ̀ àlàyé ni. Ọlọ́run bá gbà fún wa, àwa bàbá, àwa ìyá.
Wọ́n lọ yáwó ni.
Iṣẹ́ tó pọ̀ láti ṣe lórí ọ. Mo yá aláàjì owó tí mo yà ní sẹ́ ₦1.6 million tí mo yá.
Ẹnjìníà máa pa wálé ní
Ó ṣe kú 700,000.
Ẹnjìníà, wọ́n lọ́sẹ̀ 700 nínú ẹ̀ ní.
Àbí òótọ́ ni.
Ó kù ₦700,000 tá a fẹ́ san sí báńkì ń sìn. Àti sọ kù ₦700,000, èmi àti senior brother mi.
Ọlọ́run bá sì rí.
Ó wá fẹ́ lọ mú ibò wálé fún mi.
Ọlá líláfi.
Yìí láfi.
Bàbá mi jáde. Bẹ́ẹ̀ ni o.
Ẹ ṣeun sà.
Ẹ̀yin òbí, ẹ ká ṣe ohun tó tọ́ lórí ọmọ. Torí bó bá jẹ́ pé bàbá Mohbad tètè dìde nípa ọ̀rọ̀ Mohbad ni, Wùmí ò ní pa ọmọ yẹn bó ṣe pa lápàjáyé. Ọ̀túnba o ti mọ́fo tó bá dán wò tí kan náà ọmọ Kòròdú tó bá sọ òkú fún bàbá Mohbad, ìgbésí ayé ẹ̀ ti ta. Àwọn ọba tó rán ẹ níṣẹ́, gbogbo àwọn tó rán ẹ níṣẹ́ dé tòrútòrú yẹn, wàá yẹ kó máa padà lọ lẹ́yìn ẹ lọ́wọ́ kan ni.
Ẹ ṣeun sà, ẹ ṣeun, ẹ ṣeun ọlọ́wọ́ bọ́tìnì.
Dàdá mọ̀ kòkò kó dẹ̀ ronú ẹ̀, ó dàbọ̀, ẹ ṣeun gan.
Ẹ ṣeun sà.
Tẹ̀bí tara tójú lùmọ̀.
Ẹ jẹ́ ká sáré tó fi orí ọ̀fẹ́ yẹn kí àwọn ẹni bí ẹni, èèyàn gidi míì, àwọn bí gẹ́gẹ́ bó jẹ́ pé a ti máa ń sọ tẹ́lẹ̀ pé èèyàn gidi ni gbogbo àwọn fans wa. A kí Evangelist Stephen káàbọ̀ láti United Kingdom.
Ẹ káàbọ̀ sà.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò sà. A dẹ̀ kí the youngest grandma láti orílẹ̀-èdè Italy.
Ẹ káàbọ̀ mà.
Pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ẹ kú ètò, Mrs Victoria Kọ́mọláfẹ́ láti UK.
Ẹ káàbọ̀ mà.
Ẹ káàbọ̀. Ẹ wọ́n ti wọlé.
Wọ́n ti wọlé.
Ajírọ̀bà.
Ajírọ̀bà.
Ajírọ̀bà ti wọlé. Ẹ mọ tó ká Ajírọ̀bà dá lọ́sàn-án yìí.
Bẹ́ẹ̀ni.
Ajírọ̀bà wa dé, wọ́n lójú window náà fẹ́ jókòó sí. By the time tó máa dé, wọ́n wá rí i pé gbógun mi ti wà ń bẹ́. Ah, wọ́n ní Wọ́n lè yàn àwọn náà ni.
wò pé wò ó. Jẹ́ n fi lẹ̀.
Wọ́n wá ara gbága sẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ gbógun mi pé ah, gbógun mi, ẹja jọ máa wo bó ṣe ń lọ́nu kíláàsì. Aki Mr Olúmúyìwá Fọlágbadé, Ajírọ̀bà QH Radio.
Káàbọ̀ sà.
Ẹ ṣe gan ni sà.
Ẹ káàbọ̀ sà.
Ẹ mọ́mi wa, Prophetess Mọ́mi J.
Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣeun gan ni, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Good evening sir, Mrs Aunty Mariam láti Egypt.
Ẹ káàbọ̀ mà.
Akínpẹ̀, káàbọ̀ sí orí ètò yìí. Ẹ já tẹ̀wájú. Hello. Ajínrere wa.
Hello sir.
Ajínrere QH Radio.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Tẹ̀síwájú, Aláàjì.
Àwa nìyẹn o.
Aláàjì, mo kí yín o.
Ẹ wò.
Akí yín o. A kú ọ̀sẹ̀ tuntun o.
Àwa nìyẹn.
Ọ̀sẹ̀ yìí á sàn wá sówó o.
Àmín.
Á sàn wá sí ọmọ baálé àìkú o.
Àmín Ọlọ́run.
Àǹtí Àdùkẹ́, mo kẹ́yìn pé òun látàárọ̀ o.
Yes, sir.
Ohun yóò ní ha o.
Àmín Ọlọ́run sà.
Mo kí gbogbo wọn tó ti pè o.
Gbogbo lẹ́ńkì ń sà.
Ẹ̀ tún máa kí ọ, mo tún kí àwọn tó tún máa pè lẹ́yìn mi. Ah, quick one. Ṣé rí ọ̀túnba yẹn? Náà yẹn mo ti máa ń, èmi ò tẹ̀ ní má ti rí lórí, bóyá lórí YouTube, mo tẹ̀ ń tẹ̀lé number one. Àwọn tó bá ti ń support justice báyìí, tẹ bá rí pé ńláńláńlá tó máa.
Ah, ó ti rebete o. Hello ma. Yèyé òkì.
Àṣàkẹ́.
Yèyé òkì.
Àwa nìyẹn.
Ẹ káàbọ̀ mà.
Àwa nìyẹn.
Ìyá wa dáadáa.
Àṣàkẹ́.
Yes, ma.
Àmọ̀pé.
Ẹ káàbọ̀.
Àbẹ̀ní. Àwẹ̀rọ. Àríkẹ́. Àgbékẹ́.
Yes ma.
Wọ́n kí yín ẹ.
Ẹ mọ̀ kí mi.
God bless you.
Ẹ mọ̀ kí mi, girama, ẹ mọ̀ kí mi.
Àwọn ọlọ́jà ọ̀tún ọlọ́jà kí.
Mo ti mọ̀ pé Aláàjì máa jealous, Aláàjì máa jealous.
Ajínrere, kẹ́ ẹ pè padà o.
Máa dán.
Ajínrere, ẹ pè padà o, kọ́ọ̀tù ni o.
Àgùntàṣọ lò.
Àwọn nìyẹn o.
Grandma, ẹ mọ̀ wulẹ̀, ẹ mọ̀ kí mi mọ́ mo rí pé kò wá látọkàn yín, kò wá látọkàn yín.
Kúkúrú yẹjọ́, orí máa dán.
Orí wọn ń wú ni o, yèyé kì orí wọn ń wú ni.
Aláàjì, ẹ wọ ṣe mo ti fẹ́ rẹ́rìn pa ẹ̀yà àti Túndé Babs. Mo rẹ́rìn rẹ́rìn, ẹ̀ wò, ìgbà tí mo wo program tẹ̀ ṣe tẹ́lẹ̀.
Saturday.
Ẹ wò, mo rẹ́rìn mọ̀ yí, honestly, mo rẹ́rìn mọ̀ yó ni mo yí lọ. But Aláàjì, ṣé Túndé Babs, Babsala ò sọ fún yín pé Buckingham Palace wọ́n negotiate ẹ̀ lọ́wọ́?
Wọ́n sọ bẹ́ẹ̀, èmi kàn sọ pé mo ní kọ́mọ̀ jẹ́ kó yà jẹ àwọn o, kọ́mọ̀ jẹ́ kó yà jẹ àwọn.
Ìgbà tí wọ́n tún wá sọ fún yín pé King wa ń bọ̀, Aláàjì ni ẹ̀ bọ̀ sí.
Ẹ jẹ́ kí Ẹ jẹ́ àforí ọ̀fẹ́ yìí ká fi kí Mrs Abímbọ́lá náà káàbọ̀ sórí ètò. Yèyé Atáyé ṣe, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàbọ̀ mà.
Ẹ káàbọ̀, mo kí gbogbo lé o, mo kí gbogbo lé, mo kí àwọn tó ti pè.
Yes ma.
Mo kí àwọn dáadé wa ní Àbújá, gbogbo àwọn èèyàn wa ní Ìkòròdú, Sister Túyọ̀sí àbí? Mo ṣáà kí everybody. Gbógun mi gbógun dé. Aláàjì, ẹ jọ, ó sì forúkọ kan tí mo fẹ́ o, kẹ bá wa wáyàn tẹ máa fún ah, because I need ẹ ní platform wa, Yèyé Mòfin. Ẹ kọ sílẹ̀, I need Yèyé Mòfin.
Yèyé Mòfin.
Honestly, bẹ́ẹ̀ ni.
Yes ma.
Ní platform yìí, so ẹ bá wa wá wọn rí òbíkíbi tán bá wà o. Ìyẹn àwárí nìkan lóbìnrin wà nǹkan bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe, ẹ ṣe, God bless you. Tẹ́ gbé wá fún wa.
Yes, ma, ẹ káàbọ̀.
Ẹ ṣe, mo kí gbogbo àwọn tó tún máa pè lẹ́yìn mi.
Yes,
Ṣe rí, ẹjọ, ẹ bá wa wórúkọ máà nìyẹn, because mo sọ pé orúkọ ò kì í ṣe Ọ̀túnba. Ẹ bá wa wá orúkọ ẹ̀ jáde, kẹ bá wa pe orúkọ ẹ̀.
Ok ma.
Àwa bí àmọ́ àṣiṣẹ́ lórí ẹ̀.
Ok ma.
Ẹni tí èèyàn ń jírí ni, elépè ni bọ̀ bí olórí ṣe sọ, olórí láàfin ọ̀kan làwọn.
Yes ma.
Ó ní sọ níyàwó ṣá, àwọn èèyàn ò níyàwó, àwọn tó máa ẹ mọ orú àwọn tó máa lọ ra fùfú, tó máa ra fùfú lọ́tọ̀, tó máa rọbẹ̀ lọ́tọ̀.
Tó máa rọbẹ̀ lọ́tọ̀.
Irú èèyàn yẹn ni, bẹ́ẹ̀ ni, tó máa gbábọ́ kiri, irú èèyàn yẹn ni. Irú èèyàn yẹn ni, kò ní ẹni alábàárò, kò ní ẹni tó máa bá sọ̀rọ̀. Bí iṣẹ́ mọ̀ pé bí obìnrin ṣe ń dálé mosú, lọkùnrin náà ń dálé mosú. Ó dálé mosú ní tiẹ̀. So ẹ jẹ́ bá wa wo orúkọ ẹ̀, ká ṣiṣẹ́ lórí ẹ̀.
Yes ma, a máa ṣiṣẹ́ lórí
Because ẹni tó rí ẹ̀ bá pé, ẹni tó wà correct ní ọpọlọ ẹ̀, kò ní máa sọ nǹkan tó ń sọ yẹn.
Yes ma.
Èmi wá fi àsìkò yìí, mo wá fi díẹ̀ àwọn ọmọ Ìkòròdú, èyí tí aṣọ máa ya mọ́ lára, èyí tí ìgbóná máa pa, èyí tí gìrì máa pa, èyí tí malaria máa pa, èyí tí yellow fever máa pa, èyí tí diabetes máa pa. Níjọ́ tó bá rí bàbá mọ́lẹ̀, kó náwó wọn sókè báyìí, ọwọ́ yẹn máa jẹrà délẹ̀ ni.
Lágbára Ọlọ́run.
Níjọ́ tó bá rí bàbá mọ́lẹ̀, kí wọ́n náwó sókè láti fi kọ bàbá yẹn. Ẹ mọ nǹkan tí Bible sọ nípa èèyàn wọn ni. Ó ní, "Do not do my prophet any harm and do not."
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá bí ire, ọmọ Kòròdú yẹn tó bá bí ire tó. God bless you, my dear. Kó gbọ́wọ́ wọn sókè, kó láǹfẹ́ fi kọ bàbá yẹn. Ìgbà yẹn ló máa tó mọ̀ pé agbára wà lára bàbá yẹn. Kó dánwò dánwò ló bí yọ pẹ̀rẹ́, kó dánwò. Ṣe rí gbogbo ẹ̀yin màmá tẹ wà ní Kòròdú, ẹ kìlọ̀ fáwọn ọmọ yín. Ọ ní ọmọ tó bá dánwò báyìí, ẹ aṣọ wọn máa pọ́n ni. Aṣọ wọn ó máa pọ́n, ó máa pọ́n, ó máa pọ́n títí tó máa fi ya wèrè sí títì ni. Kó dánwò. Ṣe rí, à ń sá à ń tún wọn náà mẹ́ni tó kú. Ìgbà yẹn tó máa mọ pé bàbá wọn, bàbá bá bàbá tó bí wọn, ẹ gbogbo wọn náà máa jẹrà kú. Ẹ bá wa wórúkọ olórí burúkú yẹn.
A máa ṣiṣẹ́ lórí
Ẹ bá wa wórúkọ ẹ̀ síta kí gbogbo àwa abiyamọ ká bẹ̀rẹ̀ ṣe lórí ẹ̀. Ṣé mo pé lásà bóyá sọ náà nìyẹn tó ní kọ́ lọ kó wá ọmọ ta tí mo ní Sanwó-Olú má ẹ wo, ṣe rí pé ìgbà tí ẹnjìníà pè sí, kí ló sọ? Kí ni mo sọ? Ẹ lọ tún program yẹn. Mo ní Sanwó-Olú, ẹ má dá lóhùn o, torí pé tí Ọlọ́run bá sì wé ìrántí kọ̀ ní gbogbo yìí tẹ́tí sẹ́lẹ̀, á tún wá á bá yín fi kún ni, á bá yín fi kún èpè tí Ọlọ́run ti ṣẹ́ sílẹ̀ fún yín ni. Mo sọ ní fún lọ́jọ́ yẹn, níjọ́ tó lórí burúkú yẹn sọ pé kọ́ lọ gbé amọ̀tà síta, kó lọ fi pa gbogbo àwọn èèyàn. Ṣé Sanwó-Olú kò ríṣẹ́? Iṣẹ́ òsì lọ́wọ́ ẹ̀ dípò ọmọ máa gbé amọ̀tà. Àwọn Boko Haram wà bẹ́ẹ̀ tó ń dà wọ́n láàmú. Wọn ò répo, àwọn ò gbá mọ́tà sílẹ̀.
Wọn ò gbé yẹn
Ìgbà tí wọn ò gbé sílẹ̀ nígbà tí olè ń yọ wọn lẹ́nu, tí gbogbo wọn, tí gbogbo òlu dàrú, gbogbo Nàìjíríà ló ti dàrú báyìí. Wọn ò ní peace nílùú yẹn. Àwọn tó mi ń wọ́ lọ wà ń bẹ̀, àwọn tó ń kidnap wà ń bẹ̀, àwọn tó ń kúkú oró wà ń bẹ̀, àwọn tó ń wọlé tó jáde wọ́n wà ń bẹ̀, àwọn tó ń kidnap wà ń bẹ̀.
Wọn ò rí yẹn ṣe sí o. Ṣé Sanwó-Olú àwọn lọ gbé amọ́ta sísá sí fún àwọn tí tó fẹ́ protest jẹ́jẹ́? Ẹ ti rí pé wèrè lọkùnrin yẹn, wèrè aláṣọ ni. Ó dẹ̀ máa tún já sí, ó máa tún já síta. Ẹ jẹ́ ṣe platform lẹ́sẹ̀ lómi. Alájí, ẹ ṣe, God bless you.
Ẹ ṣé, àdúpẹ́.
Ẹ máa dé tó bọ̀.
Yes ma, ẹ ṣé ma.
Second program.
Yes ma, ẹ ṣé ma.
Bye.
Yes ma.
Tẹ́ bá fẹ́ polówó ee, tẹ́ bá fẹ́ polówó ah, tẹ́ bá fẹ́ polówó ee o, tẹ́ bá fẹ́ polówó ah, lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájí àbáwọ̀.
Ah, àǹtí Àdùkẹ́.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Ẹ kú ètò, ẹ ṣí jẹ.
Yes sir, network yẹn ni àmì sir, ẹ káàbọ̀ sir.
Ṣọ́ọ̀kì lẹ́yìn tí mo wà yìí, ṣọ́ọ̀bù tí mo wà yìí.
Yes sir.
Ẹ̀ṣẹ̀ lọ́tún ẹni à ń kíkò ni. Kò dẹ̀ ń ṣe mi ò bóyá ó bímọ. Because irú yẹn ò ṣe ń gbọ́ mi. Irú yẹn ò lè wà nínú family mi tí má ti gbé.
Àgbáyé sir.
Irú yẹn ò lè wà nínú family tí má ti gbé ṣépè èmi as person. Because wọ́n máa ń ní inú family kan, Júdásì kan máa wà bẹ̀ pé bí Júdásì tó máa betray yẹn o, èèyàn tó máa stand firm nínú family kan tí ò ní gbàgbàkúgbà. I'm one of them. Gẹ̀ tó bá yẹ pé Ọ̀túnba òṣì, Ọ̀túnba olórí burúkú tó ń pẹ́ lọ́túnba, tó bá pín family ló wà ní.
Àgbáyé sà.
Màá ti gbé ìyá ẹ̀tọ́ tó bí wa, màá ti ké pè tó ló ti pé bóyá kí n because ní abiyamọ gbọ́dọ̀ máa ṣe bó ṣe ń ṣe àgbàlagbà tó ń ṣe láńgbáláńgbá.
Láńgbáláńgbá, bẹ́ẹ̀ ni.
In fact, ojú gbà mí tó bá ń ṣe prógámù báyìí, tẹ bá rí màánù yìí, téèyàn bá fi lè sọ ọ́nà àwọn olórí burúkú kìíní.
Ìbànújẹ́. Àwọn ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o.
Hello sir. Hello. Hello sir.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé, ọ̀sẹ̀ tó kọjá lè gbọ́. Tẹ́ ló gbà yìí, gbogbo ẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó máa láfiwé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti
Ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ káàsán, kó ètò.
Yes ma. Chief Mrs. Arinzin Ọbáfẹ́mi. Ẹ káàbọ̀.
Ẹbí orúkọ tó fi ń ṣe exam.
Bẹ́ẹ̀ ni mà.
Mo kún dárí dúró. Ẹ káàsán, èwo la ṣe kó ètò.
Yes, ma. Yes ma.
Mo ń gbọ́ tán ní ọ̀túnba kan. Kí n tó sọ ẹ̀, mo ti send message kan sí Aláàjì, mo mọ̀ pé wọ́n á rí nísìn. Mi gbọ́dọ̀ sọ ẹ́ lórí afẹ́fẹ́, wọ́n á rí.
Yes, Yes ma.
Ẹni tí ẹ̀mí mẹ́ni ta ló ń jẹ́ ọ̀túnba yẹn náà bolo ti wá?
Òun náà ló sọ̀rọ̀ ńgbà yẹn pé ara wọn anti justice ni. Òun náà ló sọ̀rọ̀ ńgbà yẹn pé kọ́kọ́ amọ̀ tàǹkì lọ da ibi tí Yomi Fabiyi ti fẹ́ ṣe protest rú.
Ẹ lè jẹ́ ibi tó ti ń lóúnjẹ nìyẹn, àwọn ọmọ ọ̀rá ìta yẹn ló máa jẹ́. Àwọn ọmọ ọ̀rá ìta yẹn ni àwọn nìkan ọ̀kan tó máa sọ̀sọ́ kúsọ ló burúkú. Wọ́n máa dire kó ṣàyẹ̀ nǹkan tí grandma sọ bí tó bá ní ṣẹlẹ̀ sí kó ṣàyẹ̀wò. Ẹ gbogbo nǹkan tẹ̀ ń sọ ní wọ́n ní Ìyábọ̀ ló ń jẹ́ ń dáhùn fún Wùnmí. Wọ́n béèrè account. Wọ́n béèrè Kò dáhùn.
Òun ló ń bá dáhùn. Bẹ́ẹ̀ ni.
Ó máa tún gbogbo ẹ̀ lẹ̀ nígbà táwọn lọ́ọ̀yà bá kọ lẹ́tà sí i.
Ó tún pé ìyá Mohbad pé kó gbàgbé ẹ̀, kó fi Wùnmí lẹ̀ jàre, pé kó gbàgbé ẹ̀, kó má bá wọn dá sí i, kó jẹ́ káwọn wà báwọn bọ́ ṣe jọ wà tẹ́lẹ̀.
Kò kí ìyá Mohbad máa padà bọ̀ lọ́dọ̀ àwọn.
Ìyẹn dẹ̀ ní láéláé, nǹkan tí Jòsí bá ti ṣe lòun ṣe.
Ẹ wẹ́ẹ́ ká ìmáa wo yẹn náà wò ná because ọkàn mi ò tí ì ṣe confam sọ́dọ̀ Abọ́sẹ̀dé yẹn dáadáa.
Bẹ́ẹ̀ni.
But kó ká ìmáa wò ná, tó bá máa ṣe bá ṣe sọ, kó continue kó máa ṣe nǹkan tóun náà fẹ́ ṣe, whatever tó bá fẹ́ ṣe kó máa ṣe, kóun náà máa sọ, kó máa jáde, kó máa sọ fún wọn nǹkan tóun fẹ́ ṣe lórí tọmọ òun, but kó máa á lè trust ẹ̀ tààrà. Kó ṣáà máa ṣe tiẹ̀ lọ.
Kò sí wàhálà mọ́.
Ṣé Ìyábọ̀ àti Wùmí wọ́n máa ja ìjà kan? Because ọwọ́ ẹ̀ ni Wùmí máa kówó sí.
Bẹ́ẹ̀ni, tó bá wá fẹ́ gbà yóò wá dariwo.
Orí pé Ìyábọ̀ gbọ̀n ó lé ní.
Nǹkan tó ń ṣe nìyẹn, kálókáló ní. Kálókáló ní.
Ó mọ̀ ṣe kọ́ àwọn ọmọ ẹ̀ kò bá fi wọ́n sílẹ̀ Nàìjíríà, ó mọ̀ pé wọ́n tẹ̀lé rọ́kọ, wọ́n lè rí ìyàwó. Ta ló fẹ́ tẹ̀lé irú àwọn yẹn? Ta ló fẹ́ tẹ̀lé wọn? Èyí tó lọ sí Tanzania tó lọ gbọ́ pẹ̀lú tó ṣe jí Kristian gíga sákàrà yẹn, ká máa wò ó. Ìwọ tó bá ti fẹ́ dáadáa fọ́mọ ọlọ́mọ, dáadáa bá tiẹ̀ náà.
Bẹ́ẹ̀ni, ó di dandan.
Ìwọ tó bá ti fẹ́ pé wèrè ló ń ṣe, wèrè máa bá ẹ náà ni. Wèrè máa bá o.
Because mi ti ẹ̀ mi lè stand nǹkan tí Ìyábọ̀ ń ṣe yẹn rárá. Mi ò lè ṣe mọ́ pé mo gbọ́ nǹkan kan láàárọ̀ yìí náà.
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n ṣáà sọ wípé from the family, which is Wùnmí, Àdúrà àti Darosha nìkìní yẹn wá, àwọn mẹ́ta yẹn, because ẹni tó ń sọ̀rọ̀ láàárọ̀ lọ́dọ̀ Tẹ́ni ọmọ ológo, ara àwọn ẹyẹ àbí kinní kan yẹn ni.
Darosha. Bẹ́ẹ̀ ni mà.
Ìyẹn làwọn yìí dúró ní o. Ó láwọn yìí dúró, wọ́n ṣe case káwọn gbọ́ nǹkan tán, káwọn ṣe kọ́kọ́ ṣe nǹkan tó máa sọ̀rọ̀, táwọn bá ya síta fún wọn. Níṣẹ́ ni mo gbọ́ ní ẹ́ wọ́n ní tòótọ́ ni ọkọ yẹn náà wà nù wọn.
Ẹ̀yin Àdúrà.
Ọ̀rọ̀ no, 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 no.
Wùnmí.
Ọmọ wa tó kú.
Mohbad.
Ó wà nù wọn.
Bẹ́ẹ̀.
Wọ́n ló wà nù wọn, wọ́n ló wà nù wọn wípé kò ń ṣe arábìnrin tí arákùnrin tó ń ṣe ọ̀gá ẹ̀ yẹn, Naira Marley. Wọ́n ní yẹn kàn ó ní jealous ẹ̀ tó filẹ̀ pé nítorí yẹn ti sọ wípé bàbá ọmọ yẹn ṣe kúrò lọ́dọ̀ òun, nǹkan ò lọ fóun tààrà mọ́, òun ló ń ṣe most of the things tí wọ́n ló La bẹ́ẹ̀ tó wọ́n lóun ló ń ṣe most of the things tí nǹkan ṣe ń boom fún Naira Marley ń gbà yẹn.
Ìyẹn ń ṣe ń tiẹ̀.
So ìtara ni Naira Marley, kí bàbá Mohbad náà sọ pé ó ń fi àgbà hàn ni.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe pé kò sí lára àwọn tó pa at all, bọ̀tán láwọn mẹ́ta yẹn confam ni. Yes, so wọ́n ti ní tí kú yóò bá pa ní Tó bá lè pa ní, tó bá mú àwọn ohun yẹn dáadáa, á ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ tó bá mú wọn, bàbá yẹn tó bá táwọn bá tiẹ̀ rí Darosha mú lásán, kò tiẹ̀ ní tó 2 hours tó máa fi bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́.
tòde ò lè pa ní, bẹ́ẹ̀ ni. Tó máa fi jẹ́wọ́.
Táwọn bá fix ẹ̀, bẹ́ẹ̀ ni. Wọ́n ní táwọn wọ́n kò ní tó 2 hours táwọn bá máa fix ẹ̀. Wọ́n dẹ̀ lélẹ̀ yẹn Mohbad ló ní wípé Darosha ló mọ̀ nípẹ̀. Even wọ́n là ń fẹ́rẹ̀ mọ́, ó ní kí Wùnmí tó mọ̀ gan ó pẹ́, Darosha ló kọ́kọ́ nípa ilé yẹn.
Ló kọ́kọ́ mọ̀ Ẹ àṣẹ̀gbọ́n ẹ̀, ó wò pẹ́gbọ́n òun ni.
Àti pé PA, yes.
Ẹ ó jàbúrò yẹ, ó tún wá jẹ́ PA.
Bẹ́ẹ̀ni, bọ́ kí ìyá Mohbad ya yọwọ́, kó fi bàbá Mohbad lẹ̀, nǹkan tó wọ́n máa ṣe, gbogbo nǹkan tí Jésù máa ṣe, kó má máa lo style, kó má lo style pé kán fi wọ́n lẹ̀, kó jẹ́ kí ẹjọ́ kádájọ́ kan dá ẹjọ́ yẹn kan ṣe, kó má lọ bẹ́ẹ̀ jòsí, kó fi jòsí lẹ̀. Dẹ̀nírù Ìyábọ̀ yẹn, mò ń gbàdúrà kó jẹ́ kí adájọ́ tó máa ṣe ẹjọ́ ní court kó jẹ́ obìnrin. Dájọ́ ni, kó jẹ́ obìnrin adájọ́ yẹn á fix gbogbo wọn, because abiyamọ ló máa jẹ́. Tí wọn ká ara ọmọ máa ta ní ara ọmọ máa ta. Ẹ wo ti Timothy, ṣe bóbìnrin ló ṣe. Ó jẹ́ adájọ́ even tó bá tẹ̀ jẹ́ fọkùnrin ni, ẹni adájọ́ tó bá máa ṣe, kọ́ lọ́n fi ẹ̀mí, how do I say it, mi mọ bí ẹ̀mí Ọlọ́run náà ni máa pè ní, kó wà ní ọkàn ẹ̀ àti àánú kó wà lójú ẹ̀.
Àti ẹ̀mí abiyamọ.
Bẹ́ẹ̀ ni, tó dáa lè dájọ́ ẹ̀ dáadáa. Sọ́ni gbogbo nǹkan tó fi ń ṣe káàkiri, àwọn nǹkan oríṣiríṣi dára, àwọn kóòtù tó ń ṣe coronavirus tó máa gbé wa lọ sí kóòtù gidi ni, a máa lọ sí kóòtù gidi gbẹ̀yìn. Àwọn gbọ́rọ̀ náà a dẹ̀ máa rí kiri nǹkan tó ṣe wọ́n nìyẹn. Ara ń ta wọ́n pé bàbá yóò dèrè, bàbá yóò dẹ̀yìn, àǹtí ní ìdẹ̀rẹ̀ happen. Àwọn pípù lè yọ gba justice ní gbogbo nǹkan tó ń ta wọ́n lára nù.
Nǹkan tó ń ta wọ́n lára ni.
Ìyábọ̀ rẹ̀ máa fẹ́ ẹ, Ìyábọ̀ rẹ̀ máa tẹ̀, Ìyábọ̀ máa wọ́ bó ṣe máa gbé Wùnmí jáde sá lọ Ìyábọ̀ máa
Lágbára Ọlọ́run. Ó máa tẹ̀, kò lè rí ibo ló fẹ́ gbé lọ, kò lè rí gbé lọ.
Kò lè rí gbé lọ o.
Kò lè rí gbé lọ.
Àti tó bá lọ wọ ọkọ̀ ojú omi.
Àfi yẹn. Ibo tiẹ̀ ni wọ́n ti gbọ́rọ̀ yìí? Ibo ni wọ́n ti dá mọ̀ báyìí ń sìn? Ibo ni wọ́n ti dá mọ̀?
Gbogbo ẹ̀, everywhere, oh yes, yeah. Everywhere wọ́n ti dá mọ̀ o, kò tó bẹ́ẹ̀.
Ẹ ṣeun.
Ọlọ́run àti ìyá mi. àárín gbàrà gbọ́.
Àmín Ọlọ́run ma. Yes ma, ẹ ṣeun ma. Yes ma.
Ẹ bá kọ́ bọ́ọ̀lù kan lọ check check mi o.
Yes ma, ọmọ aṣẹ́kẹ̀ ma, ẹ ṣeun ma.
Ok, ẹ ṣe.
Àwẹ̀ ní oníwàkà ló sọ wípé wọn ò ní sọ pé wọ́n dà.
Jagun.
Ọba ni ẹ ká sọ ẹ ká sọ.
Jagun, QH Radio, ẹ káàbọ̀ sórí ètò sà.
Wà ní ẹkú ètò mà, ẹkú ètò mà.
Yes sir, Agége lọ̀gá wà.
Mo lè kí aláṣẹ lọ bẹ́ẹ̀. Àwa ni ẹ mo kẹ́ everybody.
Gbogbo lẹ́ńkì yín sà.
Ọlọ́run àkókò máa fún wa.
Àmín Ọlọ́run.
Lọ àṣẹ mo ká àwọn mi, mo ká àwọn dáàdì, mo kí gbogbo family kí wọ́n ṣe ètò.
Yes sir.
Mo kẹ́ everybody lápapọ̀.
Yes sir.
Jẹ́ lórí ọ̀rọ̀ lórí ọ̀túnba ẹ̀ ẹ jẹ́ ká fọ̀ tún balẹ̀. Ó ń pariwo ni, ṣé mo lè pariwo lórí ọmọ àwọn ọmọ Lórí àwọn ọlọ́pàá nìyẹn, lórí Sanwó nìyẹn, Sanwó-Olú nìyẹn, pé kọ́ kó àgbo tàǹkì lọ sọ́dá lóhùn. Gbogbo àwọn ọmọ gbòdú tó ń pè tó ń pè tó ń pè, kò sí kankan nu wọn tó máa dá lóhùn. Òun gan mọ̀ pé àwọn ọmọ gbòdúgbòdú gan ń bínú. Òun gan mọ̀, ó mọ̀ kán bínú. Gbogbo èyí tó ń ṣe yẹn, orí ètò ló ti lè ṣe. Kò lè lọ Kòròdú láì kó lọ ṣe. Wọn ò bí ire. Wọn ò bí kò ibùn gan, kò lè lọ Kòròdú láì kó mọ̀ kó sẹ́yìn bó ṣe wà yẹn. Wọn ò bí ire because ẹ̀mí tó ń gan ò balẹ̀, ẹ̀mí ẹ̀ ò balẹ̀, so wọn ò bí ire. Gbogbo èyí tó ń ṣe yẹn, mi ìdẹ̀ lè blame ẹ̀ because wọ́n ní kò níyàwó lé. Wọ́n ní kò níyàwó, ọba arọ́ ọba arọ́ ní kò níyàwó lé because ó ń pọ̀ ọba arọ́ ládẹ́tẹ̀, ó ní arọ ní kíní kan kìnìkan pẹ̀lú yẹn ṣe ṣóògùn òun kíní kan jẹ́mọ̀. So ìyẹn dẹ̀ yẹ kó máa yẹ pé kò níyàwó lé, so ń dákà jẹ ni.
Wọn ò lè níyàwó lé, wọn ò lè níyàwó lé.
Ọlọ́kẹ̀ tún légbò egbò àdájìná, so pé egbò àdájìná yẹn ló wọ́ yẹn, so ṣe mọ̀, so àṣìṣe ni, àṣìṣe ni, ègún ti wà lórí ẹ̀. Ní ìdẹ̀sú ọ̀pọ̀ lọmọ because tó bá ní ọmọ ni, òun gan ò ní máa ṣe irú nǹkan tó ń ṣe yẹn. Bẹ́ẹ̀ ni, tó bá ń ṣe, ìyàwó ẹ̀ gan ti pè sákìyèsí. Bẹ́ẹ̀ ni, ìyàwó àti kú lóhùn, ìyàwó àti jẹ́ kó yé e kó má kó bóun. So tóun bá ní nǹkan tó jẹ tẹ́lẹ̀ kù, kó ro tàwọn ọmọ òun. So ìyá ti jẹ́ kó yé. So but mi ò rò kó lẹ́bí. So ẹ filẹ̀, ẹ jẹ́ kó máa ṣe rádaràda tó ń ṣe. Owó iṣẹ́ ló ń ṣe, owó iṣẹ́ tó gbà ní.
Ló ń ṣe.
Because wọ́n ti jẹ́ kó yé, ó ti promise wọn pé kó má worry. So pé ibi tó bá máa, ibi tẹ́jọ́ bá máa dé, òun máa bá wọn ta tán. So ẹ filẹ̀, ẹ jẹ́ kó máa bá wọn ta tó lọ.
Òun á ṣiṣẹ́ bí iṣẹ́. Ẹ ṣeun sà.
Òun á ṣiṣẹ́ bí iṣẹ́ tó ìyẹn ló ń ṣe, kò possible kó gbowó iṣẹ́ kó má ṣiṣẹ́ náà. So ẹ filẹ̀ bọ̀, ó kàn jẹ́ pé ọkàn mi kàn balẹ̀ wípé mo mọ̀ wípé justice yìí a máa rí i pẹ̀lú nǹkan tí mọ́mì tiẹ̀ sọ ní ẹ̀, pẹ̀lú nǹkan tí mọ́mì tó pè tán sọ lẹ́ẹ̀kan yẹn, because èmi náà gbọ́ information yẹn, nǹkan tẹ́mi náà dẹ̀ tún wá tún gbọ́ ń ta tí mo gbọ́ ń ta láàárín àwọn tèmi náà, ó tún fi mí lọ́kàn balẹ̀ because mo mọ̀ wípé ọmọ yẹn ò lè kú gbé kó lọ bẹ́ẹ̀, ó ṣúọ̀.
Kò gbọ́dọ̀ kú gbé o.
Lè gbé.
Kò tí ẹ̀ gbọ́dọ̀ kú gbé.
Bẹ́ẹ̀ni.
Tíjọba wà fún wa justice, ó máa padà di wèrè ń gbòòrò ni.
Nǹkan táwọn tiẹ̀ ṣe ń dákẹ́ nìyẹn, tí wọ́n ṣe ń wò pókè kí àwọn kíjọba ṣe ẹjọ́, kíjọba ṣe tiwọn tán, káwọn òbí tó fẹ́ parí ẹ̀ sí. So tíjọba bá ṣe, tí wọn ò bá rí ṣe,
Àfi kí gbogbo wọn sá kúrò Nàìjíríà.
But so but nísìnyí wọn sì lè ṣe anything for now lẹ́yìn kíjọba, because tó bá ní káwọn ṣe anything sìn, àwọn tó máa kú máa pọ̀ gan. But lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn sì lè ṣe anything. So wọ́n kàn máa ní sùúrù. Wọ́n fẹ́ ní sùúrù fún kíjọba ṣe tiẹ̀ ní. Tíjọba bá ṣe tiẹ̀ tán, àwọn ìjọba gan náà dẹ́ mọ̀, wọ́n mọ̀ pé ìjà sì máa ṣẹlẹ̀ lórí case ọmọ. Nǹkan tó ó ṣùọ̀ fún wọn ni wọ́n mọ̀. So àti kọ́ ṣe kí ni, kọ́ fún wọn nídàájọ́ yẹn, kọ́ mú ìdájọ́ yẹn jáde. Wọ́n ṣe pé wọn ò mẹ́ni tó pa, wọ́n mẹ́ni tó pa, wọ́n mọ bí tíṣẹ́ yẹn ti wá, wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n mọ̀ pé kò ń ṣèta níṣẹ́ yẹn ti wá, inú ilé ni, inú family ni. So wọ́n mọ̀. So ó ṣùọ̀ fún wa pa máa rí ìdájọ́. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀, a máa rí ìdájọ́.
Ẹ ṣeun sir.
Oṣù ìyá Mohbad gan, ìyá Mohbad yẹn, ó kàn jẹ́ pé lóòótọ́ náà ó lè ti yí padà láti wá justice, but èmi ò ní kí bàbá Mohbad kan close mọ́ mi, ìdẹ̀ ní kan close mọ́ra wọn because àgbàlagbà ni wọ́n. The only thing tẹ́mi kọ́ lè advice ẹ̀ ni pé tó bá mọ̀ ipò ti ready for justice, ẹ àwọn nǹkan tó bá mọ̀, kó bẹ̀rẹ̀ sí sọ jáde, kó bẹ̀rẹ̀ sí gbé gbèsè tó tọ́ àti tó yẹ, táwọn èèyàn á fi mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ọmọ yìí ti jìde. Ìgbà yẹn obìnrin yìí ti jìde, ìgbà yẹn làwọn abiyamọ ayé wọ́n pè ńgbà yẹn tí wọ́n jìde, tí wọ́n wá padà lẹ́yìn ẹ̀, ìgbà yẹn ló máa
Wọ́n tún dìde padà.
Ìgbà yẹn ló máa padà jìde tí. So tó bá ti lè ṣe nǹkan tó tọ́ àti tó yẹ, kò ní ní problem, but tí ò bá ṣe nǹkan tó tọ́ àti tó yẹ, bó ṣe máa bá a lọ nìyẹn o. So ó dàbọ̀ sà.
Ẹ ṣeun sà, ó dàbọ̀ sà. Má gbọ́ sà, ẹ ṣeun sà.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí i.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí i. Bọ́bí ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú. Wọn ò ní sọ pé wàdà ọmọ.
Bẹ́ẹ̀ ni, ohun tí a sì ń gbé yẹ̀wò, ẹ já gbé pè iná. Hello ma.
Ẹ káàsán, ẹ kú iṣẹ́, ẹ kú ọlá o.
Ìyálóde.
Ara nìyẹn o.
Ìyálóde QH Radio.
Lóyún lóhùn.
Yes ma, ẹ káàbọ̀ ma.
Ní QH QH Santa bí mo ló máa ṣe ń para ẹ̀.
QH Radio International Shanta.
Santa àwa nìyẹn.
Ẹ ṣeun mà.
Báwo ni ṣàlàfíà aláàjì nǹkan bẹ̀ o?
Àlàáfíà náà wà mà, wọn náà ń gbóhùn yín mà.
Ok, mo kí everybody o.
Yes ma.
Ṣé ọ̀rọ̀ ọkùnrin Ọ̀túnba yẹn lẹ̀ ń sọ? Ọkùnrin yẹn mọ́ pé ó máa ń gbé kólòsì ni.
Bẹ́ẹ̀ni mà.
Àwọn tó mọ̀ ní kò dù gbà tí mo béèrè wọ́n níta ni. Wọ́n nígbà tó ń sọ̀rọ̀ yẹn, ó ti gbé kólòsì sàgbárí. Ó máa ń gbé kólòsì. Ìwọ̀nba small money tí Wùmí bá fún, kólòsì ló máa fi gbé tó bá ti gbé tákọ̀ máa sọ̀tọ̀ kùsọ̀ káàkiri ni.
Ló máa lọ fi gbé.
Kólòsì ti jẹ, ó ti jẹ gbogbo gbogbo agbárí ẹ̀.
Ó ti jẹ fún àtẹ̀dú ẹ̀.
So ló ṣe ń sọ nǹkan tí kò sí, kò níyàwó, kò lọ́mọ, kódà kò níbi tó ń sùn. Bó ṣe wà ní ó ń wà wọ̀sùn kiri ni. So ó máa ń gbé kólòsì, tó bá ti gbé kólòsì sórí, ó ti pa tí ẹ ti bàjẹ́ nìyẹn. So ẹ̀yin ẹ sílẹ̀, ẹ sílẹ̀ kó máa sọ̀sọ́kùsọ tó ń sọ káàkiri.
Ma.
Ọ̀rọ̀ ẹ̀yẹ ọ̀rọ̀ tiẹ̀ àwọn ni kò wá rẹ̀ràn ṣáwọn ẹ̀yẹ ohun tó yẹ pé jọ yẹn gan, wọ́n fẹ́ lù ní kò dùn bẹ́ẹ̀ yẹn.
Kò wá
Kó tó ṣe kù bí agbèbí tó bí ọ̀rẹ́ bàbá Mohbad yẹn náà tó máa ń gbé kù káàkiri tí yẹn náà ṣe kù bí agbèbí tó máa ń fa bàbá Mohbad lọ bá ìyá Mohbad yẹn.
Ó ṣe kùn bí ẹni tó mú mi ẹran yó.
Tó máa ti gba àwọn tó máa ń gẹ àwọn ará Kotonu tó máa ń ta pintó lẹ́kọ̀ọ́ bí kùn ẹ̀ ṣe rí nìyẹn, bí aago pintó. Ìyẹn máa ń gbé kólò sí ọ̀rọ̀ ẹ̀ ò ṣe pọ̀n. Àwọn àbúrò mi ń gbé ní Kòdú, mo lọ́rẹ̀ẹ́ ń Kòdú, mo béèrè wọn níta ni wọ́n lẹ́ tẹ́ pé ìta ló ń sùn, pé ó máa ń gbé kólò sí, pé súnmọ́ mọ́nì tó bá fún tó bá ti lọ jẹ ẹ̀bà àti nílẹ̀ adákàjẹ. Bí wọ́n ṣe sọ yẹn pé ó máa ń fi ó máa lọ ra fùfú, á lọ ra omi ọbẹ̀ kò lọ́bẹ̀, á wá lọ síbi kan, á lọ ra pọ̀nmọ́ tó máa fi jẹ́. Kò ní kàṣù, kò ní kankan, kò nílé, kò ní kankan, ayé ẹ̀ ti fọ́n, ojú títì ló, ojú ìta gbangba ló ń sùn. Tó wá ti wá fún ní small money, torí pé owó yẹn gan kò lè ka owó ilé, tó wá lọ fi gbé kólò, tó bá ti wá gbé táwa máa sọ̀sọ́kùsọ káàkiri. Ẹni tẹ́ bá ti rí pẹ̀lú ẹ̀, ìkankan náà jọ, ara kan náà jọ ni wọ́n. So àwọn yẹn wọn níbi, àwọn yẹn ò níbi tí wọ́n ń lọ. Wá rí ikùn ẹran, ikùn ẹbí, ikùn àgbè.
Ẹ ṣeun ma.
Kọ́dìrì yìí táwọn yọ. Kọ́dìrì yìí táwọn yọ. A ní kọ́dìrì yìí táwọn yọ. Kọ́dìrì yìí táwọn yọ. Tẹ́ bá fẹ́ polówó ee.
Hello ma, grandma wa.
Oh. Hello.
Hello ma, grandma wa, ẹ káàbọ̀ ma.
Àdùfẹ́mi tòótọ́, ṣàlàáfíà ni o.
Yes ma, èmi nìyẹn ma.
Ẹ kú ètò.
Àwa nìyẹn ma.
Olóhùn oyin.
Èmi nìyẹn Ẹ ṣeun ma.
Ó jàre. Ẹ kú iṣẹ́ ń bẹ̀ yẹn, adúmáadán kí n kì ẹ́ bí màmá yẹn ṣe máa ń kì ẹ́ ní UK.
Àbí o.
Wọ́n á tó lọ́kọ̀ọ́ láwọn.
Bẹ́ẹ̀ ni mà, èmi nu.
Olórí láàfin. Pẹ̀lẹ́ kú ètò kí ètò wà tí wà ń bí aláàjì nǹkan, ṣàlàáfíà ni, ẹ bá mi kí wọn DJ Baf tó ṣe ń búra ẹ bọ̀bọ̀ o.
Àwa nìyẹn. Àlàáfíà náà wà mà, yes ma. Àlàáfíà ni gbogbo wọn wà mà. Yes ma, àlàáfíà lẹ́nu.
Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ bọ́ sí o.
Àmín.
Ó dáa lágbára Ọlọ́run. Òun máa ń try láti fẹ́ dá sí, but nígbà tá a bá tí bá ti pè tí ò bá ti ṣe, máa ti accept everybody tó ń sọ̀rọ̀ ní orí ètò yìí. Nǹkan tó mọ́gbọ́ wá náà ń sọ, kò sí ẹni téèyàn lè fi ọ̀rọ̀ ẹ̀ téèyàn lè fọwọ́ wọ́ sí ẹ̀gbẹ́ kan. Oníkálukú ló mọ angle tó ti ń sọ. Tó tán bá ti sọ, ọkàn mi á dẹ̀ ti balẹ̀ pé ah, bó ṣe yẹ kó lọ náà ló ṣe lọ nìyẹn.
Ẹ ṣeun ma.
Mo kí everybody lórí ètò, ẹ bá mi kí everybody o.
Gbogbo lẹ́ńkì mà.
nílé lóko, home and abroad.
Yes ma.
Àwọn tó ti sọ̀rọ̀, àwọn tó ti sọ̀rọ̀, everybody, ẹ bá mi kí wọn.
Yes ma, gbogbo wọn ń gbọ́ mà.
Ok, ìjọ tí mo ní kó kí Ìlọrin fún mi, òkè mo nílùú ìyá mi ni.
Ah,
òkun wá ṣà ń gbọ́ lé ní òhò.
Wọ́n ti kí lé ní, ẹ má bínú, màámi.
Bóyá aláàjì ni tí n bá kọ comment, aláàjì ò kí ń ka comment, wọn á kàn ní Girama májò bàjẹ́ ó tán, májò bàjẹ́ ó tán.
Rántí jíṣẹ́ ni. Bẹ́ẹ̀ ni.
Ah, ìgbà yẹn tó wúwa lórí, wúwa lórí, ìgbà tó mo wá gbọ́ mò ń bọ̀ nílé ni mò ń gbọ́, mo ní Ìlọrin náà ló ń kì í òkè.
Wọn rántí jíṣẹ́ ni. Bẹ́ẹ̀ ni mà.
After what, Ìlọrin sí ẹ lágbára Ọlọ́run.
Ẹ ṣeun mà, ẹ ṣeun mà.
O ṣe òjàre wa tó bá mi máa tún wọn kí ó jàre.
Kò sí wàhálà màmá.
Ó ṣeun díà.
Màá tún bá yín tún wọn kì lórí ètò kejì mà.
O ṣeun jàre.
Yes ma.
So
Ọ̀rọ̀ tẹ gbé wá tó mẹ́ni ọ̀rọ̀ la ti ń gbé wá la dẹ̀ ti ń dá sí. But mo á ti rí observe pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ káàkiri káàkiri pé a máa rí justice lórí ọ̀rọ̀ yìí, because kò ń ṣe pé lórí ti court nìkan lọ̀rọ̀ yìí dálé o.
Bẹ́ẹ̀ ni mà.
Kò ń ṣe lórí tìjọba nìkan kọ́ ló dálé. Nígbà tí mò ń gbọ́ Tẹ́ni ọmọ ológo ní àná látẹnujọ́ mẹ́ta ìtìgbà tí gbọ́, àwọn kan tó wà lẹ́gbẹ̀ẹ́ kan táwọn náà tiẹ̀ ń fojú wò pé àwọn ẹgbẹ́ ìmọ́lẹ̀ ní side ọ̀nà ayé tiwọn, ọ̀nà nǹkan nǹkan ká má kí má sọ síta bọ́n ṣe máa ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Àwọn yẹn náà wà bẹ́ẹ̀ páwọn náà ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní o, àwọn kan ń retí péjọba ṣe tiẹ̀ tán ni ìpè kí ni ìjọba ṣe fẹ́ da, báwo ló ṣe fẹ́ jà bọ́ gbogbo ẹ ti fojú hàn. Bàbá ìmọ́lẹ̀ ti sọ láti bẹ̀rẹ̀ wípé kòkòrò tó ń jẹ̀fọ́, inú ẹ̀fọ́ ló wà.
Ẹ̀kọ́ ti fojú hàn. Bẹ́ẹ̀ ni.
Ilé ikú ọ̀rọ̀ ilé inú ilé nikú ọmọ yẹn ti wá. Ó ti sọ pé nínú ilé ló ti wá, kò dẹ̀ ń ṣe níta. Táwọn bá dẹ̀ ti wo bí gbogbo ẹ̀ ṣe lọ pẹ̀lú eléyìí táwọn ìyá àmọ̀lẹ̀ ń ṣe fún rẹ̀ nísìnyí tó fẹ́ protect àbúrò ẹ̀ àti ọmọ ẹ̀ kúrò. Kò ṣe ó ti yẹ kó sọ fọ́mọ ẹ̀ látàkọ́kọ́.
Kó tó yẹ kó fi ṣáájú ló fi kẹ́yìn.
Ó wá jáde ń sìn, ó sọ̀rọ̀ pé nǹkan tí àwọn oh good, ó wá jáde ń sìn, ó wá ń sọ pé ẹ nǹkan tí bàbá ìmọ́lẹ̀ bá ti ṣe lòun ṣe. Bàbá ìmọ́lẹ̀ ò kì í ṣọkọ ẹ̀yìn another branch. Káwọn èèyàn má máa sọ pọ̀ ọkọ ẹ̀ ó lọ́kọ. Àwọn tó bá dẹ̀ jẹ́ àwọn tó jẹ́ wípé aláìmoore ni wọ́n máa sọ pé ẹ tó bá dẹ̀ fẹ́ lọ bá wọn padà, ara wọn padà, kọ́ máa lọ bára wọn padà, lọ bára wọn padà for what? Bàbá ìmọ́lẹ̀ níyàwó sílé nà. Ah, bàbá ìmọ́lẹ̀ níyàwó sílé, ó dẹ̀ bí àwọn ọmọ. Ẹ ṣe máa sọ pé tó bá fẹ́ lọ máa bára wọn padà, kọ́ lọ bá wọn padà. Ìmọ́lẹ̀ gan tó lóun fẹ́ sọ wọ́n pa gbọ́gbà yẹn, ìmọ́lẹ̀ ò mọ̀ wípé kò ń ṣe pọ́kọ ẹ̀ ti kú. Ìmọ́lẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé ọkọ ẹ̀ ò tí ì kú ni, àbí ọkọ ẹ̀ ti ẹ̀ ìmọ́lẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pọ́kọ ẹ̀ ti kú ni bó ṣe purọ́ fún mọ́lẹ̀.
Nǹkan tó mọ yẹn rò nìyẹn.
Kọ́ má gbé kọ́ tiẹ̀ rọra fi máa yẹn sílẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ tán jọ wà tó tí ìyàwó ẹ̀ obìnrin tó dúró ti yẹn, kọ́ rọra fi yẹn pè sílẹ̀ pẹ̀lú ẹ̀ kí bọ́sẹ̀ wá bó ṣe máa ṣe ra ẹ lọ. Kò sẹ́ni tó nídẹ̀ẹ́ láti di husband and wife. Ẹni tó ṣe secondly, ẹni tó ṣe ọ̀mùtí tó ń sọ̀sọ̀kúsọ pé kán lọ máa sọ bàbá ìmọ̀lẹ̀ lóko ẹ, kóun kọ́kọ́ dìde kó sọ lóko kí òun fúnra ẹ̀ ṣèbó ń rí bàbá ìmọ̀lẹ̀, kí òun fúnra ẹ̀ dìde kó sọ lóko Kó wá wo tóun bá sọ òkò kan sí bàbá ìmọ̀lẹ̀, kó wá wo thousands and millions of people tó máa fi òkò pa òun náà.
Kó sọ lóko. Ọmọ ọlọ́mọ ń ṣe ránṣẹ́ dé tòrútòrú.
Bẹ́ẹ̀ ni náà, kó wá wo thousands and millions of people tó máa sọ òkò sọ̀nà alára lára òròrò hun olóko àìsàn, olóko àìwò. Ìwọ kọ́ ló bí mọ́lẹ̀, kò sí ìtókùn ẹ pẹ̀lú mọ́lẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́n sí ni tíyà lóde sọ pé kò tiẹ̀ níyàwó dépò máa sọ pé òun máa bímọ, kò lẹ́nìbọ̀dì ó tiẹ̀ ní.